Ẹ dákun, ẹ dákun.
Ọlọ́run mú wo kò sí ṣíṣe kò láì ṣe. Níjọba bá rí rere wọlé, tá a bá rí bíbí wọlé. Ìwọ wo kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Kí ló dé? Ajítòní.
Ẹ̀yin wo ni?
Ajítòní.
Lábọ̀dé, Lábọ̀dé. Kí ló dé?
Kò yé mi náà o, kò yé mi náà o, bàbá òrí ni.
Lábọ̀dé. Ọmọ ti kú.
Ó ṣe kí ni?
Ọmọ ti dákẹ́ o.
Ó ti pa lẹ́nu sí i. Ọmọ ọlọ́mọ, kí ló ṣe fún ọ lẹ́nu sí i?
Tá ń pààyàn.
Gbogbo ayé ni ó gbọ́ wípé ó ti pa Ajítòní à. Ẹ wo gbàdàpá yẹn o. Gbàdàpá yẹn o.
Lábọ̀dé. Tèmi bá mi. Lábọ̀dé.
Ọmọ yìí ka inú bójú ọ̀rọ̀ lè bá sí èdè ní ìsìn gbogbo ẹ̀ lójú ọ̀pá kọ́nà
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Kí ló dé tó mi hẹlẹhẹlẹ?
Bí mo ṣe jáde síbi ìdí ẹrù báyìí, mo ṣe rí Lábọ̀dé ọmọ ìyálóde nu. Òun àtàjítò ni ń bá bá lórí rẹ̀ báyìí. Ǹjẹ́ kí ló dé? Ó bá ní ìbọn yẹ̀ wò. Ṣé bí mo ṣe gbé ọ?
Gbé gbogbo ẹnu ẹ lọ́wọ́, gbogbo ẹnu ẹ ni ó ti.
O gbọ́dọ̀ sọ ha, bí bẹ́ẹ̀ kọ́ n tó bá sọ ní àyín lónìí o lè jẹ́ àkóbá fún ọ̀tá bá dà. Wọ́n ń wọ láàfin ìsọláàfin.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ lọ bá ń sọ fún ìyá mi lóko, ẹ lọ bá ń sọ fún ìyá mi lóko. Wọ́n fẹ́ fọlá wọn lágbá mi lójú ni, wọ́n fẹ́ yà mí jẹ ni, wọ́n fẹ́ fọwọ́ lágbá mi lójú ni o, wọ́n fẹ́ fọwọ́ lágbá mi.
Ó ní kẹ́ ẹ bó ń lo oko kẹ́ ẹ pé òun ti dáràn o.
Wọ́n bẹ láàfin.
Ẹ gbà mí o, kí ni wọ́n sọ fún ìyá mi o, ọlọ́mọ torí ìlú òkúrú o.
Kábíyèsí, bí mo ṣe bá wọn nu o, ǹjẹ́ yín wo nu? Ó lóun Lábọ̀dé ni. N bá sáré síbẹ̀ ló bá ní bá òun gbé. Bí mo ṣe gbọ́ ọmọbìnrin, ń bá rí pọ́nmọ yìí ti dákẹ́. Bí Lábọ̀dé ṣe kéré mọ́lẹ́nu o, ní bá ń sá lọ, ní bá ń pariwo gbàdá pààyàn o, gbàdá pààyàn o, gbàdá pààyàn o. Lábọ̀dé kò dáhùn. Bí mo ṣe kọrí ilé tí a náà nù kí n rèé sọ fáwọn èèyàn mi. Ibi mo ti ń bẹ́gbọ́n mi sọ̀rọ̀ lọ́wọ́ báwọn ẹ̀ṣọ́ ṣe yọnu o, kábíyèsí. Mọ nǹkan kan ń pa rẹ̀ o. Ẹ gbà mí o, kábíyèsí.
Ń gbọ́ bó lọ̀rọ̀ ti rí o.
Kábíyèsí o, adé ó pẹ́ lórí o, bàtà ọpẹ́ lẹ́sẹ̀ o, kábíyèsí o. Lẹ́yìn náà ṣe mọ̀ wípé ó ń lo èéfẹ́ ó tú. Ẹ sì mọ̀ pọ́nmọ olóyè ní mí láàrin ìlú yìí. Gbogbo ohun tí ọba ní jẹ́ kí ìlú yọ̀ dàrú ilẹ̀ mi mọ́ mójútó láàrin ìlú. Àárín oko mo ti ń lọ lálàá oko ni mo bá bá gbàdà òun àtọmọbìnrin yìí. Tẹ́ ẹ bá rí bí ṣe ń gbòǹgbòkúgbò nísà ń gbòǹgbòkúgbò.
Agbákin, àbí mò ń gbàgbọ́ ya ni?
Ẹ ò gbàgbọ́ ya, ọ̀rọ̀ ló le létí.
Arákùnrin, bí n bá ṣe ọgbọ́ ọlọ́ọ̀bá Gbàdàmọ́sí lórí arábìnrin òun tí ń run bí ẹni tó ń rún ẹ̀fọ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Títí tí ọmọ náà sì fi dákẹ́.
Bẹ́ẹ̀ni, títí tọmọbìnrin òun tó fi dákẹ́ mọ́ lábẹ́.
Tó sì fi gbó pa.
Ojú tí ó gbé òkè báyìí tójú ẹ̀mí ẹsẹ̀ mẹ́rin bó ṣe yàdánù, ọba ń lé mi lọ, ọba ń lé mi lọ. Ìdínú tí mo fi ń sábọ̀ láàfin o pé kí n wá sọ tójú mi tó.
Ẹ ń bá ti rọmọ yìí ó ti mọ̀ pọ̀ dára ni elébùkú àkúpé àkọ́ ó ti dá ebi a ní òfin nílùú yìí, òfin náà lálò kí wọ́n lọ bẹ́ẹ̀rì ẹ̀ sọ́kùn.
Olóyè ọ̀tún, ṣé pé pàlàgbà ni ọ́? O ti yá gbàǹtọ́ ọmọ ìyálòde bí kọ́ kí wọ́n rè bẹ̀rẹ̀ ọmọ ọlọ́mọ sógun láì sájà.
Lukosi, kí ni máa ṣe yín ná? Tẹ́gbẹ́ gbogbo ọ̀rọ̀ tó bá ti wà lójú ọ̀nà àbí kẹ́ ẹ̀ mórí ọ̀rọ̀ kẹ́ ẹ fẹ́ ti wọgbó. Ṣé bí ọ̀rọ̀ lọ́mọ ẹ̀ ń sọ lẹ́nu tẹ́ ẹ sì fetí ara yín gbọ́, tẹ́ ẹ sì pé tí yín di, tẹ́ ẹ kí òwú eré popo etí. Èèyàn sọ wípé èèyàn ń bá èèyàn tó fi gbó pa ẹ tó pọ̀ dídí ẹnìkan tó tún má dá yóò sa ilé ìpani ọmọ ìlú tí ìbá wá ṣe pé lè níyè inú ọmọ pé ààfin là á wá eléyìí ọ̀dọ̀ àwọn èèyàn rẹ̀ tẹ́lẹ̀ pé ọ̀daràn ni wọ́n ti mọ̀ bí wọ́n ṣe é pààyàn.
Olóyè, olóyè, ẹ ní sùúrù o.
Ẹ̀yin Àgbákin.
Kábíyèsí jàre.
Ẹ máa ń dájọ́ nù níwájú mi náà.
Kábíyèsí, ara lọ́ta mi, ẹ dákun, ara lọ́ta mi pé apá eré eléyìí.
Wọ́n wọ́n bá dájọ́ ẹ dé kọ̀ mí yín. Àfihàn mi mo wà yìí, ayédùn ló ti fi sórí àpèrè àwọn bàbá mi.
Kábíyèsí o.
Ẹ jẹ́ akọ́ sùúrù o, ẹ gbọ́ bí ẹ̀yin àmọ́ mọ́rùn.
Bàbá.
Ṣé pípa náà ní nǹkan ni?
N tá a bá fi ọ́ bàjẹ́ ó ní bá a ti ṣe é.
Àbẹ́ ẹ̀ gbọ́ bí? Ẹ wo, ẹ sọ̀kalẹ̀, ẹ fà wọlé lọ yẹ lẹ́sìn. Tó bá ti di pé lẹ́sìn ń bọ́ọ̀lẹ̀ fúnra rẹ̀ tí ń fà á, àbùkù ti tó ti tẹ̀lé. Ẹ jẹ́ á máa wo orú ẹjọ́ tá a bá máa dá. Àbẹ́ ẹ̀ gbọ́ kábíyèsí. Èyí sọ̀rọ̀, ọ sọ̀rọ̀ nísìn, èyí náà sọ̀rọ̀, ó lòun lọ́pààyàn, èyí náà léye èyí lọ́pààyàn. Àìrójútu ọ̀rọ̀ yìí. Bọ́rọ̀ bá wàá rújú báyìí tá a rójútu ọ̀rọ̀, ebo ni bá a ti ṣe é.
Ọ̀dà àmọ́ ọmọrò, mo gbọ́rọ̀ rẹ̀. Kò ní ó ní bá a ti sọ̀rọ̀ náà bó bá rí báyìí. Ẹ ṣeun. Ẹ̀yin bó bá jẹ́ àṣà bàbá mi ṣe ń bẹ lẹ́nu mi, bó bá jórí àpè àwọn bàbá mi mo wà, àṣẹ mi nìyí. Ó sì.
Kábíyèsí.
Àtọmọ ìyálòde àti gbàdà èyí kó wọn sí túbú. Ìwé ìwádìí ọ̀rọ̀ yìí.
Bàbá kábíyèsí, Kábíyèsí o.
Kábíyèsí. Kábíyèsí.
Kábíyèsí o. Kábíyèsí o. Àwọn ò ní yájú rẹ̀.
Èmi ń bọ̀, èmi ń bọ̀.
Ẹ délẹ̀, ẹ délẹ̀.
Ẹ wò
ẹ máa kó ẹ lọ.
Àgbàkí.
Ẹ kó o lògbó ṣé ń wá gbé wá kó o mu. Ẹ wá bá ń bà sọ̀rọ̀ mọ̀mọ́.
Ẹ dákun, ẹ jẹun, ẹ mọ̀ rò ó.
Torí kárùn ó lè rí nǹkan dìmú ni o.
Ẹ lé ó lé o.
Kárò ó lé o, kárò ó lé o, sáàkì o, kárò ó lé o.
Ẹ ǹlẹ́, kú ọ̀rọ̀ èèyàn. Ìyá ajítò ní òkú àtẹ̀mọ́ra, irú rẹ̀ ò ní kú lẹ́yìn mọ́. Bàbá ní ká kí ọ o, wọ́n lọ kú ọ̀rọ̀ ọmọ o. Wọ́n ní kó fọkàn balẹ̀. Wọ́n lẹ́ni tó dárú eléyìí wò tó wò sùnsùn tó pajítò ní, wọ́n ní bó bá sáwọ ihò kànkàn, wọ́n làwọn ò rí pé ọwọ́ tẹ̀ ẹ̀tọ́ tó bá sì yẹ káwọn ò ṣe fún wọ́n làwọn ò ṣe fún wọ́n. Nítorí náà wọ́n ní kó fọkàn balẹ̀, kó sara gírí. Ó ti gbọ́ àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ wọ́n wí. Ìyá Jítò ní òkú àtẹ̀mọ́ra, kò sẹ́ni tí irú ẹ̀ ṣe tí ò ní dùn. Ó bá tiẹ̀ ṣe wúrẹ́ sówó èrí lèèyàn ó rò ní òní káyàn la, àbí bí èèyàn ti mẹ́ran ọ̀dọ̀ láwọn sìn. Pẹ̀lẹ́, ká máa sọ pé ó di ọmọ. Àmọ́ ọ̀rọ̀ ń ká kábíyèsí la ọ̀ká wọn ládé bíi pé wọ́n sọ wípé tó bá sọ ọmọ bíbí inú àwọn lájẹ ọ̀rọ̀ ẹ bá símọ́ lórí pé àwọn ọ̀dájọ́ rẹ̀ bí ẹni dájú ẹrú ni. Pé sùúrù pẹ̀lẹ́.
Torí náà ẹ ó sì jẹ́ nù. Ẹ dákun, ẹ bá wá nǹkan fún kẹ́rì pọ̀ jẹun, ẹ bá mójútó ǹlẹ́ ẹ ní fi irú ẹ̀ gbá o.
Ẹ ṣé o.
Ẹ dákun, ẹ tó máa bá a sọ̀rọ̀, ẹ dákun.
Wọ́n ì sí ìyàn ní o. Wọ́n ì sí ìyàn ní, ẹ ṣé o.
Èmi mọ̀ tí mo wọn ara mi nínú ìlú yìí, èmi ọ̀mọ́lé dàlẹ́ ọ̀nà oko. Torí kí a ní. Èmi ò lè jẹ́ tí wọ́n fi tipátipá bòráàgì mi ni. Bòráàgì bó ẹ̀wẹ̀. Ìwọ ọ̀gbọ́n ti jí tòní. Pé kí ni? Pọ́mọ ìyálóde ló fi tipátipá bá lò, ó sì kú mọ́ lọ.
Ó tí o, ọmọ ìyálóde kò fi tipátipá bá lò pọ̀ o. Ọmọ ìyálóde bòkú rẹ̀ lọ́wọ́ gbàdà, lọ́mọ ìyálóde pariwo lọ gbòòrò.
Àtọ́ ti ẹ̀rí bẹ́ẹ̀ àti òrí bẹ́ẹ̀. Ọ̀tún la la fẹ́ fi ọ̀fẹ́.
Èé ti rí, a rí fúru adìẹ, gbogbo ń tọ́pamọ́ náà lákùkú rí.
Àgbàkin, bójú bá yẹjú kó mọ yẹ o.
Ìyálóde, ṣé wọ́n tàn ọ́ ni? Tí ẹ̀dọ́ kí wọ́n ń pẹ̀lú ṣé bá wà lúrè. A kàn fi kábíyèsí iwájú ni àbá gan nílùú. Àbá kí wọ́n sọ̀rọ̀ kábíyèsí àpò wọn ọ̀gbọ́n kí ni ń jẹ́ bẹ́ẹ̀. Káṣí àá sọ wípé ọ̀rọ̀ ìwá ayé oyí lọ́mọ ẹ lórí àti kí tán wá ni, àti kí tán wá ni, kí láwọn àsọ pa wà lórí oyè fún tí wọ́n wá di pé wọ́n wà pé kò tiẹ̀ ṣeé ṣe ni tí wọ́n pọ̀ wọ́n pọ̀ ọmọ ẹ di ni. Ìyálòdì tiẹ̀ sọ fún mi náà tó bá tiẹ̀ á ṣe pé bọ́mọ ń ṣe kú o, ọmọ rẹ tó á pààyè ẹ̀ mọ́ ẹ̀ kí ni wàá ti bẹ̀ jáde.
N ò mọ̀ o, n ò mọ̀ pé n tó ṣe, n ò mọ̀ pé wọ́n pẹ́ ọ̀dà o. Mi jọ o, mọ́jọ́dọ́ ayé ó gbé ńlọ́mọ lọ o.
Ṣé ìbá ti pé ayé tó ti bàjẹ́ kójú ti là pé ọmọ olóyè ti ẹ̀kọ́ ọmọ rẹ̀ gan-an ṣé ó yẹ kí ní ọmọ bí ni.
Báyẹn nù rè ó dùn ní gbà mí o.
Ìyálòdì fọkàn rẹ̀ balẹ̀. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́.
Má gbàgbé bí wọ́n bá ti ń yí ebè máa yí ọ̀pọ̀rọ̀ ní o.
Kò tiẹ̀ síbi wọn ó yí sí.
O ṣe ń
Bóró báyìí bá ti gbé sí náà lọ́wọ́.
O ṣe ń bàbá mi, o ṣe o. N tẹ̀mí fi ń ṣàlàyé nù, ipa tá a pa àwa gbọ́dọ̀ kò gbèrè bẹ́ẹ̀. Ọ̀dà Ọlọ́run ọba ń ṣe.
Àṣàkẹ́ fún wàhálà ti sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ìmọ̀.
Tàìmọ́ ti jẹ́.
Ó sáré pọ̀ ọ̀rẹ́ mi ń dúró, ó sì ń bínú.
Èmi ní bí wọn nú.
Ọ̀dọ̀ olólùfẹ́ rẹ̀ lákọ́kọ́ lọ, ṣùgbọ́n àbá ń lé.
Owó làbúrò wa fi kanra ìtàmájé kí n tèmi.
Wo tí ò ní já lọ nísìn, ọjà alẹ́ ti fẹ́ tú o. Bó bá gbọ́ sí àyín nísìn, kò já lọ kọjá lé tó tú.
Ẹ dákun, ń bọ̀.
Ẹ dákun, yìí bá yín wí o.
Èmi náà mọ̀ pé ẹ bá mi wí. Ó aya mi, gbogbo bó ṣe ní ọmọ ṣe yìí, èmi ò fara mọ́ o. Ìfẹ́ yìí bínú, kódà ìfẹ́ yìí sojo.
Kì í ṣe pé bí ìfẹ́ mi ń ṣojo.
Ó ti ń sojo.
Ìyá mi burú.
Kò sí ní tí ìyá òkùnlẹ̀ ṣe, bó bá yà yọ yọ̀ǹda rẹ̀ fún wa náà ni.
Yìí lọ lè sọ fún ìyá àgbà tí yìí ó tù lálẹ́ péré ọ̀dọ́ kan lọ́mọ ń ṣe lábẹ́ gíyà.
Ẹ wò, ẹ lọ sọ, ẹ lọ sọ, ẹ lọ lè sọ, ẹ lọ lè sọ.
Ó ní bóyá yìí olórí gbogbo rúùtù jẹ́ àlọ́ jẹ́ àlọ́ jẹ́ àlọ́ jẹ́ àlọ́.
Àmọ́ èmi ò fẹ́ gbogbo ogun lẹ́yìn èsù lẹ́yìn ìbejì
Ajítò ní mi ọ̀wọ́n bá a bá bí mo lọ fìfẹ́ wá sí gan-an.
Orí àpáta ni, kì í ṣe lórí iyanrìn, á wà lórí rẹ̀ láé láé láé.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kó ti di.
Jọjọ àgbò ó ní ìmùlẹ̀ àgbò, mo ju ìmùlẹ̀ rẹ lórí.
Ọ̀rẹ́ wa.
Obìnrin ò ní wá hàn yín.
Ọ̀nkanjú ni lẹ́yìn tó jẹ́ pé bí mo ṣe kọjá lọ́jà alẹ́, mo ṣẹ́jú sí báyìí, òun náà sì ṣẹ́jú sí mi. Ó ti mọ̀ pé á pàdé lórí àpáta.
Ṣé lẹ́sùn lẹ́yìn òtún ní tẹ̀lé wá hàn yín?
Wo bọ́ba ìwà yọjẹ sànàbà bíi.
Sánná.
Pálapàla yà ní jẹ́ bẹ́ẹ̀.
Kalẹ́ kalẹ́.
Ẹ ǹlẹ́ oje, ẹ ǹlẹ́ oje.
Tí tèmi ni.
Lólùfẹ́ mi, sára rẹ̀ mú kun.
Ọmọkùnrin olú mo ṣe kò bí síbí mú kọ báyìí ni.
Kò yé yín ni.
Pé
Ìfẹ́ ògbẹlẹ̀ ta eléjì nífẹ̀ẹ́ gbà.
tí bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé ni.
Ẹ musa ti dé náà.
Ó yé mi o. Ó jẹ̀bi.
Aya mi, aya mi, ohun tí mo ṣe rù ni.
Olólùfẹ́ mi, mọ́mọ́ sọ̀rọ̀ olólùfẹ́ rẹ fẹ́ nìkankan. Ìrà ọmọ fẹ́ kòkòrò dènù. Ya kúrò níbí kọ́mọ́ bá a mọ yọjú sí i.
Ìyá mi, ìní mú mi o.
Kí ló dé tó fi ní mu?
Ìní mú o.
Mo tó mu ìbára tí ọ̀dà sáká.
Èmi ò ní mú o.
Kí ló dé?
Torí pé sẹ́rànsẹ́ràn ó lẹ́ni tí jẹ́wọ́ fún o. Èmi ni mo pa o.
Ọkàn bí.
Mo rò pé wọn ò rí yí mọ́ ni, bóyá wọn ò pa á.
Bàbá mọlẹ̀, ẹ kú ọ̀rọ̀ ìlú.
Ó jàre ìyá wa, èmi náà wò pé ńgbà tí wọn náà ń ká àwọn ọmọ yìí bọ̀ tí wọn ò sì kó ara mọ́, a jẹ́ pé n tá a pèsè nígbà tí ì ṣe pé n tá a lè lò ní ni ká sì lò ó kó kú ń bẹ̀, torí tọ́ba ìdí wípé tó kẹ́yìn yìí agbóhùn wọlé.
Bàbá Malẹ̀, ẹ ti dé.
Ọ̀tún òye.
Àwọn ọmọ yìí mò ń retí pé kí wọ́n tètè wá, wọ́n wá mú kínní yìí. Tọ́ba ìdí bí ọjọ́ bá tẹnu bí epo báyìí, a jẹ́ pé ó bàjẹ́ nù, àtúnṣe mi. Ẹ̀yin náà sì mọ owó tá a ná lé lórí. Èyí ò lè mí rò wípé tó kí n kúkú gbé wá ká kú wá lò fún Aláàfin ni.
Ẹ ṣe kábíyèsí tiẹ̀ ti ṣàlàyé gbogbo ẹ̀ wípé ti pèsè tẹ́sí tó bá ṣe pé àátúnṣe mi, àátún ránṣẹ́ sí yín.
Bẹ́ẹ̀ ni a kó wọn wá, ẹ máa sọ ìwọ́n kàn yín láàánú ìsìn.
Ìlú ló sọ bẹ́ẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ pé wàá méjì ọ̀pẹ́.
Kò ní pẹ́, kò ní pẹ́.
Ọ̀tún, Ẹ gbà mí, wo ẹ sọ́ọ̀sì.
Ẹ wo, ọ̀rọ̀ ti gbẹ̀yìn yọ o.
Kí ló tún dé?
Ọ̀tún, báwo ló ti ń sọ̀rọ̀ báyìí? Ọ̀rọ̀ wo lọ́gbẹ̀yìn yọ? Inú ń bí kábíyèsí ní jàre ìyálòde.
Inú òbí kábíyèsí, wọ́n ti sòótọ́ ọ̀rọ̀ fún wa. Wọ́n nígbà tí ọmọ rẹ̀ ti jẹ́wọ́ pé òun ló ń pààyàn, wọ́n ní kò sí ní tá a lè ṣe sí o, àti pé òfin ìlú la tẹ̀lé, àápọ̀ ọmọ rẹ̀ ni.
Ọ̀kan bí mi.
Ìyálòde, ṣe sùúrù. Ẹni tí mo fi sọ pé inú ń bí kábíyèsí torí ńgbàjẹ́ tí wọ́n á ń sọ tẹ̀lé pé tá a mọ̀ pé tí èpò ọ̀pá ọ̀bá ti dá ọmọ ní òní sùn pé ìyálòde náà àwọn tún rọ̀ lóyè.
Ǹjẹ́ àtìlẹ́kẹ́ ọ̀run àti tọ́wọ́ kẹ́rin ẹgbà?
Wọ́n ní kó bọ̀ fúnra rẹ̀ ní ṣe sùúrù. Ọ̀tún yẹ ọ bọ̀ fún, bọ̀ fún, bọ̀ fún, kò sí ní tọ́wọ́ ṣẹlẹ̀ dáàrí irú ẹ̀ rí, bọ̀ fún.
Ọ̀kan bí mi.
Ìyálòde, ìyálòde.
Ẹ má jẹ́ bàbá ọba yín, àwọn làwọn ẹ má jẹ́ wọn ká ẹ máa fẹ́.
Ṣé mo ní kí n.
Máa lọ, máa lọ ná, máa lọ ná. Fọkàn balẹ̀, fọkàn balẹ̀, gbogbo ẹ̀ náà là á sọ náà. Kò sí kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ kú. Ọ̀tún mo lè ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Bọ́ọ̀lù àbájẹ sọ̀rọ̀ àmọ́ àtẹ̀tún fún ajá.
Ọfẹ́ lè gbàsọ lọ́rùn rẹ̀ náà lọ́tún sáré gbálẹ̀.
Ṣé mi mo ní kọ́ mi pààyàn ni? Èwo ni kọ́ máa sọ kí ni.
Ọ̀tọ̀ ẹ̀tún sọ náà, ọmọ tí ń ṣe bá náà ọba tí alẹ́ jọ́ máa ń rú rẹ̀ lọ́pàá ìyún mi ó dùn yànjú.
Àmì ìbẹ́ ọ̀kan lèmi bí ọ̀dọ́ mi ẹ̀ pọ̀.
Àmọ́ ọmọ Èdùmàrè kó kọ́ni lọ́nà tá a gbà lórí ọ̀rọ̀ yìí o. Àbó orí ìdájọ́ àwọn ìlú bù láti ayé ẹ̀ bó lágbègbè. Ọ̀rọ̀ náà sú mi o, dákun là mí lóye.
Kábíyèsí, ẹ̀yin lẹ nílùú, ẹ̀yin lẹ láṣẹ. Àwọn bàbá yín ni wọ́n tẹ̀lú yìí dó, ni wọ́n tẹ̀lẹ̀ yìí dó. Gbogbo ń tẹ́ ẹ bá sì ń wí ń bẹ̀, àṣẹ ni. Àbẹ́ ẹ̀ gbọ́ bí àwọn bàbá wa náà wọ́n bọ̀, wọ́n ní òótọ́ la fi ṣayé táyé fi gún, òótọ́ la fi ṣèlú tìlú sì yí tùbà tí tùṣẹ. Ọjọ́ a bá ti pawó dà ṣe, tá a ti gbóòótọ́ kalẹ̀, tá a fi rọ́ bọ́, ìlú òun ò ní rọ́ kẹ́kẹ́, kò ní rọ́ kẹ̀kẹ́ mọ́. Abẹ́ gbọ́ bí? Torí ẹni ó bá fèké tẹ́lẹ̀ ọbẹ̀ yóò rú paná ni.
Ọ̀rọ̀ náà yọ tó. Gbogbo alamọ bọ̀rọ̀ ọmọ ìyálòde ti rí.
Kábíyèsí.
Àmọ́ mọ́ gbàgbé pé àwọn bàbá bàbá wa ni wọ́n bá wa sọ̀rọ̀ tí wọ́n jánà, wọ́n ní ipa tá a pa ọ̀gbẹ̀rì àgbọ̀dọ̀ pa máa wọ bẹ́ẹ̀. Bò láti á ṣe ọ̀rọ̀ ọ̀hún sí. Tá à ní tẹ́ lọ́wọ́ ará ilé, tá à ní tẹ́ lọ́wọ́ ará oko.
Ńgbà tá a ṣèwádìí lọ ṣèwádìí bọ̀, tá a jẹ ọ̀rọ̀ yìí sí mọ́mọ́ ìyálòde lórí, àwa ń pé ìpa tá a pa ọ̀gbẹ̀rì a gbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀, ìpa tá a pa wo a gbọ́dọ̀ pọ̀ mọ́ ọ̀gbẹ̀rì bẹ́ẹ̀. Bàbá méjèèjì jọ ṣiṣẹ́ papọ̀ ni. Àbí a wà torí wípé ní odò ògbéni lọ ká mọ̀ sí mọ́ mi mọ́ bí. Iṣẹ́ ni wàá ń bẹ́ ńlẹ̀ yìí kábíyèsí. Ọba rán ní iṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba ò ṣeé má jẹ́, odò ọba ò sì ṣeé rọ́ọ̀lù. Àá tí í ṣèyí sí táì fi ṣe ọba, táì ṣẹ̀jòyè, tá a tún ní sàrà ayé pẹ̀lú. Nítorí náà bàbá.
Àmọ́ Bọ́ọ̀rọ̀ rẹ bá yé mi, ó pé ká fọgbọ́n ṣe é. Ṣé ọgbọ́n náà láàtún fi ṣe ọ̀rọ̀ ìyálòde olóyè ìlú àbí bò?
Bàbá, ara ẹ̀ náà ni mò ń sọ gbogbo ẹ̀ papọ̀ mọ́. Kábíyèsí, ẹkùn olólàájú abìjàwàrà ọwọ́lúwà, ó sì kí ọmọ tálíkà mọ́lẹ̀ gbásín, ọ̀fàyà, ó sì pa á. Gbogbo àwọn ọlọ́lá ìlú, olówó ìlú, ọlọ́rọ̀ ìlú, gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí pariwo ọ̀ràn lọ o, àwọn dúpẹ́ ọ̀ràn lọ nílùú. Wọ́n gbàgbé wípé ẹkùn abìjàwàrà ń padà bọ̀ àánú ìlú ọ̀hún tí ń bọ̀ wá kí ọmọ olówó mọ́lẹ̀. Bàbá, Òfin tá a bá torí ẹrú ṣe kò ní dórí ọmọ ká parẹ́. Èèwọ̀, èèwọ̀ ni o. Ọdẹ kan yìí pọdẹ jayé, àbẹ́ ẹ̀ gbọ́ bí? Ọmọ kan ò sì ní dàgbà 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 kọ́ pa ọmọ ẹgbẹ́ ẹ̀kọ́ wá pò wọ́n máa jayé lọ. Èèwọ̀ ni, kábíyèsí, kò rí bẹ́ẹ̀. Ọgbọ́n lẹ́ẹ̀ fi ṣe o. Ẹ̀yin lẹ láṣẹ, ẹ̀yin lẹ nílùú, ẹ̀yin lẹ láṣẹ. Ntẹ́ ẹ bá ti wí náà là á ṣe. Àmọ́ ẹ rò ó, ẹ rò ó, ẹ rò ó, torí n tá a ṣe tí ò ní bà wá jẹ́ lọ́jọ́ iwájú, torí nǹkan kékeré báyìí ẹni bàgbà jẹ́. Àbẹ́ gbọ́ bí? Ẹ̀yin lẹ́sìn nílùú, ẹ wo bí ìlú ṣe wà, ẹ wo bí ìlú ṣe jẹ́. Kábíyèsí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé òfin tá a bá torí ẹrú ṣe kò ní dórí ọmọ ká padà o.
Mi lọmọ táyé lólú èjìwú ni ọmọ amúlàpẹ̀kọ̀rọ̀ òkun, ọmọ amúgunmùgunmù bórúbọ kérúbọ díẹ̀. Ẹ lè bàbá.
Dákun.
Àpẹ.
Ṣé wọ́n ní alágbàdì sí?
Èmi náà ni bàbá. Ayé rẹ̀ á dà, wàá jèrè, wàá lérè jẹ. Ẹ̀lẹ́ bàbá.
Pẹ̀lẹ́ arákùnrin.
Ayé rẹ̀ á dà.
Olúwa mi náà ni o sì jókòó tó ń bá sọ̀rọ̀. Olówó a máa járò gan kí ìwọ̀fà náà jágùn mọ́tẹ̀. Dákun sọ́kọ́ kí olúwa mi jàre ṣàjókòó kínní kalẹ̀.
Ẹ filẹ̀, ó rí i pé èdè tí ń sọ, èdè tó sún mọ́rùn díẹ̀ ní tó jìnnà sílé ayé yìí.
Nínú àwọn wò bẹ́ẹ̀.
Mo ṣàlàyé fún ẹnjọ́ kìnínní àná, mo ní pé ilé tí mo fẹ́ gbé fún ọ pé o fẹ́ yálé gbé lọ́ọ̀ mi, kì í ṣe pé ibi ló ń pa mí o. Sọ ń gbọ́dọ̀ mi dáadáa. Tó bá tiẹ̀ gbénu ilé mi, kó máa rí, kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá pé o ṣoríire ni, torí kì í ṣe ilé èèyàn lásán lẹ̀ ń gbé o, ilé olóyè lẹ̀ ń gbé. Tó bá ń gbọ́ àgbà akin gbogbo gbòòrò lẹ̀ yìí, tí ilé tó kó èmi kíní tí mò ń jẹ́ bẹ́ẹ̀ rè bẹ́ẹ̀ ni, kì í ṣe olóyè lásán. Tó bá sì àwọlé mi dáadáa, ó rí i pé èmi ni káà mi gùn jù ńlẹ̀ yìí.
Ẹnì bàjẹ́ láéláé, ojú ni tí ọ ràwọ̀ kéré ó tóbi bẹ́ẹ̀, òkè lẹ́gbẹ́ òkè ní ọwọ́ rẹ̀ á máa yín.
Ẹ máa gbọ́, ọkùnrin alágbàṣe, gbogbo àdúrà tó bá fẹ́ ṣe, ṣe fúnra rẹ̀. Kì í ṣe irú èmi ló ṣètò máa pọ̀ fẹ́ ṣàdúrà kankan fún. Àdúrà tèmi ti gba. Tí a máa sọ pé gbogbo nǹkan èèyàn dá láyè, gbogbo nǹkan mi ló dá o. Ọlọ́run tẹ́ mi lọ́rùn, àárín mi ọ̀tọ̀ Ọlọ́run ó ń dání mánámáná. Ọgbọ́n tí mo ṣàlàyé fún ọ, ara ẹni kí o ṣàdúrà fún. Mo ní pé ilé mi tó fẹ́ máa gbé, mo kàn fẹ́ ṣàánú ẹni kí n má sì ṣàlàyé gba nǹkan kan lọ́rẹ̀ lówó tí mo gbà lọ́rẹ̀. Ọgbọ́n tí mo sọ fún ọ, wá gbọ́, àti máa gbé bí àti kó wà kò ń ṣe pé inú pọn dandan. Àmọ́ mo ṣàlàyé kinní kan fún ọ, mo ní pé kò ṣeé ṣe fún ọ kó o gbénu ilé mi tó bá mọ́bìnrin rẹ wá.
Àwọn ni mo ti mọ ẹ ń yé.
Yóò dáa fún ọ.
Ọ̀rọ̀ rẹ̀ àdùnní rè ni.
Ẹ tẹ́ wá rí inú ilé tèmi, ó lófin o. Tó bá ti ń gbálẹ̀ lẹ́bàá lọ́mọ gbọ́n ara ògiri nù. Ẹ̀dẹ̀ mi èsì ẹ̀dẹ̀ tí dọ̀tí o.
Ojú ni tí ọ, ayé rẹ̀ á dáa. Ràwọ̀ kéré ó tóbi bẹ́ẹ̀, òkè lẹ́gbẹ́ òkè ní ọwọ́ rẹ̀ á máa yún. Ọ̀nà ẹgbọ́mọ yún gbó.
Kí ni nsọ̀kan ẹnu ẹ̀ ṣe mú báyìí ná? Ó sì tó bẹ́ẹ̀ ò gbédè.
Èdè Yorùbá náà ni mo mi sàbí.
Bàbá, àwa náà gbọ́ Yorùbá.
Yorùbá wò lọ sọ lẹ́nu? Ṣé Yorùbá lè ìtọ́ sọ lẹ́nu?
Èdè Yorùbá náà ni mo mi sọ, èdè ọmọ Oòduà náà ni mo mi sọ lẹ́nu.
Ọmọ Oòduà kọ́, ọmọ Lámúrúdu ni. Kí ni ń ṣe ọ́ ná? Àná rẹ ni kò mọ ṣàdúrà fún. Àmọ́ ìwò ńlọrọ̀ bọ́ sọ yóò mú ọ dé ibi tí ẹ máa gbé.
Ojú ni tí ọ, ràwọ̀ kéré ó tóbi, òkè lẹ́gbẹ́ òkè ní ọwọ́ rẹ̀ á máa yún.
Wo bí tó bá fẹ́ ṣàdúrà fúnra tiẹ̀ tó rọ̀rọ̀ tèmi, ọ̀rọ̀ mi ti gbọ́. Inú àwọn tó lọ ń ṣàánú, èmi mo jẹ́ kan.
Àwọn jẹ́ kan ń bẹ̀ báwọn.
Àbí ọ̀ ṣàlàyé fún kínní yìí. Níjọ́ mi tó bá fẹ́ kí olóyè nílẹ̀ Yorùbá, ó sì fìlà ní ó yá tún mi kí. Ó ṣe ń wò rànà bí wọ́n ti ń yọ lẹ́gbẹ́ báyìí. Ǹlẹ́ Ọlọ́run wọ̀, èmi ń jáde lọ ná. Gbàgà sẹ́dẹ̀ kó o rí pé wọ́n fi lọ ná, kó o fi pálọ̀ hàn wọ́n. Yóò mọ wọlé, yóò mọ wọlé, ẹjọ́ lọ. Ọ̀dẹ̀ ǹlẹ́.
Sáàkì o.
Ètò
Ọmọ ọba Sáàkì.
Má kọlù mí, bí bá ti ní òsè máa ní òsè ṣe.
Àdùnní ọ̀yá.
Ibi èsè bí ẹ kàn ti máa ṣe haranharan. Ibi èsè bí ara ìlú yín, ẹsẹ̀ ọ̀tún ni o gbé wọlé o. Yàrá yín èsè bí o ti máa ṣe.
Kí ló tún dé o? Kí ni mo ṣe o?
Lóòótọ́ ni mo rojọ́ yín, àmọ́ ẹ má bínú, mo sì rọ sọ̀rọ̀ yín láì dáa o.
Ẹ wo, èmi ò dákun o, ẹnìkan má bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ yà.
Ẹ ṣe sùúrù, ẹ dákun.
Sùúrù kìnnìkìnnì, ṣé wọ́n pa ọmọ tìyẹn nìkan rí?
Kò dájú.
Wọn ò parí.
Ṣé wọ́n rọ̀ yín lóye rí?
Ọlọ́run ọ̀jẹ̀.
Kí n wá yájú mi lẹ̀ kí wọ́n pa mí.
Ẹ̀mí yín ò ní bọ̀, ẹ ṣe sùúrù, olóyè ìlú yìí náà sì nìyẹn. Orí ilẹ̀ fi rìn dé lẹ́ẹ̀kẹ́ ìṣẹ̀ṣẹ̀, ẹ ṣe sùúrù.
Ẹ máa gbọ́, ẹ̀yin ò rí pé wọ́n ti fi iná tẹ̀ mí.
Ọlọ́run ní finá tẹ̀.
Wọ́n ti pa mí lọ́mọ.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Wọ́n ti pa mí lọ́mọ.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Àdùnní ní kọ́ bọ́ọ̀dẹ kan sì gbágbọ́n ni lọ.
Èmi rè kí lẹ kó dé.
Ṣé a ti ṣerun rẹ ni?
Mẹ́bí mo wí fún yín lánàá pé mo ti ṣe.
Ọ̀dà ọ̀rẹ́ rẹ wà ní òkè ẹ̀gàn, mo fẹ́ kọ yálà bá ṣeré díẹ̀ kí mi fi ìtòkòdé.
Bíbò.
Àdùnní ní mo tẹ gàndé lánàá kárí bí mo bá ọ.
Baálé mi, ṣé yun? Mẹ́bí bàbá ni wọ́n bá wọn wo nǹkan lásán ni.
Kí ẹ sì yá òrẹ́ nílé kí ọmọ wọlé tọ̀ bàbá oní bàbá Àdùnní Àdùnní ọ̀dà àyà ní ṣolóko.
Kí ló tún dé?
Mẹ́kọ́ ní ṣolóko èmi náà jọ yá ṣàgbàṣe nílẹ̀ ẹni ọ̀yá ní ṣọ bẹ́ẹ̀. Ṣọ bẹ́ẹ̀ jẹ́ mi àwò pàkọ́rẹ́ lọ. Òkú gbẹ́. Èmi lọ́mọ táyé lòlù ẹ̀jíwù ni ọmọ amúlàpẹ́ kọ̀rọ̀ òkú. Ọmọ amúgúnmùgúnmùgún rúbọ kérò èyí lẹ́jìyà oyè lẹ́jẹ̀ràn o Ìjẹ̀ṣà ìmí àmúra ogun yèé lẹ́jìyà o àgbẹ̀ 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 níbà mí oko lérò. Bàbá olóyè ẹ̀pẹ́ ẹ̀kú àbọ̀.
Kí ni ń ṣe ìwọ ọkùnrin alágbàṣe náà? Ṣé wèrè ọmọ sí àbí kí ni tèmi àti ẹ ná? Ṣé mo sọ fún ẹ pé bí mo ṣe ń jáde lọ yìí n gbọ́dọ̀ bọ́nu lé mi àbí n ṣàlàyé fún ọ?
Ẹ mo ti ṣetán àti lọ Àdùnní ni mo mi dúró dè.
Àdùnní.
Sọ ń gbọ́ wèrè kí n tiẹ̀ àtàdùnní.
Àdùnní rọjà ẹ sọ ni a bá mi palẹ̀ èrò mi mọ́.
Tó bá tiẹ̀ fẹ́ kẹ́rù ò lè dẹ́rù gbé.
Kẹ́mi àdárin kan lọ. Èmi rẹ̀ ni àjọ débè. Ajá ni lọ kí kolokolo gbẹ̀yìn.
Mo rò pé dídìrín ni ọ. Wá ebi èyí máa ṣe àwọn òbónléjà wúdẹ. Èmi ò ṣe ọ̀bẹ nìkan jà fọ́gún gbogbo lémù. Sóòrè mi o, ìka tó bá ṣe lọ́ba tèmi gé, ìwọ lọ sẹ̀mí. Àdùnní ọ̀sẹ̀ mi, ìwọ mo ní kó kókó ònú lé. Tó bá ṣe pọ́lọ́n ti yọ̀ǹda ọmọ fún ọ ní tó fi dénú ilé mi, tọmọ rẹ ọba sẹ̀mí wọ́n lé ìwọ nìkan jáde ni.
Bàbá, kí ẹbí rẹ bá béèrè Àdùnní lọ́wọ́ mi, kàrí ó máa wí bẹ́ẹ̀.
Sọ̀ ń gbọ́ dídìrín. Sọ̀ọ̀sẹ̀ délé ayé ni. Ntọ́lọ̀ nǹkan dá gan, méjì méjì ló dá wọn. Tibi tire ọmọ tí Ọlọ́run gbé sínú ilé ayé gan, tọmọ tí wọ́n bá bí lónìí báyìí, ibi rẹ̀ ó tẹ̀lé wá. Sójú ẹ̀kọ́ lọmọ fi wà lórí èpẹ̀ tí wọ́n rí bí mọ́lẹ̀. Ẹ̀ kí wá lọ́tẹ̀yìn ẹ̀ jáde. Dé pé wàá sọ pé wàá àtàdùn níjọ gbalé lọ mi.
Bàbá ẹ̀ ń jọ́, mo fi Ọlọ́run bẹ̀ ọ́, jẹ́ mi a má dùn ní lọ. Ẹ sì bọ́ bí mo ṣe àṣẹlé ayé mi kí má bàa ti rà dùn nílé gbé mi.
Tí wọ́n bá bí ìyá lára ẹ̀ kó tún tẹ̀sẹ̀ wọnú ilé. Kó tún tẹ̀.
Tí wọ́n bá béèrè lọ́wọ́ mi pé Àdùnní kàrí bí mo
Ta ni ó béèrè lọ́rẹ̀? Tí wọ́n bá béèrè lọ́rẹ̀ gbé ń bẹ ní ẹ̀dẹ̀ àgbákin inú lẹ́dẹ̀ ń gbé ìwọ̀n lé kóònù yàrá bẹ̀ àbí kí lọ́kọ̀ ọba nǹkan lè mí ni.
Ẹ má ṣe wàhálà olúwa mi o, ẹ gba alágbàna ni.
Tó bá nǹkan lè mí ni ó sì.
Ọ jẹ sẹ́lẹ̀ bàbí ti yà.
Ìjọ bínú ìjọ mọ̀ bẹ̀ ọ́.
Sọ̀rọ̀ pé bí ṣe ń dọ̀bà nínú ń bí mi ó sì ń wò mí ràn án àtàkẹ́ sọ̀rọ̀ pé inú ń bí mi.
Ó fẹ́ gba báyìí ní ìsìn ni àbí lọ fẹ́ sí ọyá.
Bàbá yìí.
Ṣé ọmọ kí ni a bọ́ sọ́tọ̀ rẹ̀ má kọ́ bẹ́ẹ̀ mi nínú lẹ́yìn àbí kí a ní gbogbo rádaràdà yìí.
Tó bá yà wọ́n sọ pé olówó ń bínú, lẹ́bàá sọ pé olówó ń bínú, níbẹ̀ bá níyàn la ṣé ní mo sọ ti burú nìsín? Kíyàwó wà nílé kọ́ máa bá tiẹ̀ lọ, kí ni tó burú ń bẹ̀?
Ọmọ yẹn ni ẹ fi èdè nú, ẹ dákun.
Àwọn ọ̀ràn ọ̀ràn gbogbo nǹkan ní màmá jọ wọ́n lójú o.
Ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́ o.
Bọ́mọ wọn bá máa sọnù, ọmọ lè máa wà.
Ibi ó ti wá ni, ibi ó ti wá ni, mo wí ní ìsìn èyí ìyá ọgbàlè sẹ́yìn lè dá lé gbà.
Dúró àgbàkin, kí ni ìtumọ̀ ká lé ọkọ jáde ní ká tún dáyàwó rẹ̀ dúró?
Ẹ kí ló pinnu ṣẹlẹ̀ láàrin wọn pẹ̀lú ẹ̀ náà?
Ọ̀tún ẹ mà ṣe ti yín ọ̀dà ẹ kàn pé ṣé bọ́lọ̀ ń ṣe dé mi.
Ẹ tẹ̀mí ẹjọ́, èsì mi ẹjọ́, ẹjọ́ pálapàla tó ń sọ lẹ́nu. Ẹgbẹ́ bá ti jókòó lórí ọ̀rọ̀ ilé ẹ̀kan rí. Àwa tọkọ-tìyàwó kó délé ẹ, ọlọ́kọ jáde ọ̀fàyàwó bọ̀dí. Èyí àti àárí ẹjọ́ tẹ́ ẹ kúnlẹ̀ rò látàárọ̀ tẹ́ ẹ jàre tẹ́ ẹ wá dọjọ́rọ̀ tẹ́ ẹ tún wá ṣẹ̀ṣẹ̀ ń kúnlẹ̀ ẹjọ́. Irú wọn dandan wo nu? Ṣé wà lè yí? Àmọ́ Fọlájì yọ̀.
Ilé kò lè bo ní ó kó kúrò nílé ni.
Òṣìṣẹ́ wa yọ̀ǹda ìyàwó rẹ̀.
Ọtọ́ bá àwọn ẹ̀yìn.
Àdìyàwó ọ̀sẹ̀ mi.
Ọ̀tún ọ̀rọ̀ nu.
Bẹ́ẹ̀ bá tó lé yín tó bó lẹ́ẹ̀dì tó lù ú tó. Ẹ já kíyè sára o. Àwa sì làwọn ìlú ń wò.
Wọ́n fi yín joyè àwòdì kí ẹ̀ wá ń gbé yìí.
Ṣé ẹ mọ̀ pé a máa wo tó ẹjọ́ tó rò fún ilẹ̀ kan ń gbọ́, kò sí ní tọkàn mi, mo sá kọ́lé mi.
Ṣé a máa wo lọ́wọ́?
Èyí lè pẹ́ nìkan bá mi rè so kí tá a máa wo wá di pé ń rojọ́ mi káàkiri.
Ṣé a máa wo lọ́wọ́ aṣọ?
A máa wo ní sẹ́yìn pé bí wọ́n ti ń tẹ̀lé kábíyèsí ní a fi lọ rojọ́ ní tí ọkàn wọn.
Kí ló kàn wọn náà? Kí ló ẹ ṣùgbọ́n ọwọ́ ẹ̀ ló kù sí. Ó lè kọ àtìyàwó jáde, ó wà dọ́gbọ́n mú ìyàwó padà kó máa padà bọ̀.
Ẹbí ọkàn mi ò yà síbẹ̀ wọn ọkàn mi rò.
Sọ̀rọ̀ nu. Ẹ jẹ́ ká kọ́ sùúrù lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ń tá àmọ̀ láàmọ̀ kò dáa rárá, pàápàá ìsọ̀rọ̀ sí yín láàrin ìlú àti láàrin àwọn èèyàn kò dáa. Pàápàá ẹ máa ṣe àyọnusọ àtẹ̀yí tí ó kàn yín, àtẹ̀yí tí ò kàn yín, àti iṣẹ́ tá a rán yín, àtẹ̀yí tí ò rán yín, àtẹ̀yí tẹ́ rí, àtẹ̀yí tẹ́ rí, bẹ́ẹ̀ tí máa múra kankankankan nu. Ebi ìyàwó mẹ́fà tiẹ̀ lẹ nílé olóyè àgbà kan.
Irọ́ kábíyèsí, mẹ́rin náà ló kù nù wọn, méjì ti lọ.
Ọwọ́ afẹ́fẹ́ ètò ẹ̀rọ rọpò ẹ̀kọ́ kù kan. Ọmọ sí ẹ̀jẹ̀ ọmọ tójú ẹ̀yọ́ ti jẹ́ ọ̀hán jù.
Tó bá fẹ́ fẹ́ yàwó tí kò jẹ́ kó bọ́ gbòòrò kó ló wá yàwó tiẹ̀.
Kábíyèsí, kò rí bẹ́ẹ̀. Sẹ́ni ọmọbìnrin lẹ́yìn gan balẹ̀ kò rojú, kò sí ẹtẹ́ ẹran tí ẹ bẹ́ẹ̀.
Báyìí dà sọ wáyé. Ọ̀fọ́n ni ọ́, olè ni ọ́, ọ̀ ń jìbìtì.
A máa bọ́ tẹ́bùsùn.
Bí n pè ọ́ tẹ mo ní ọgbà yẹn lásán tó bá di òpin ibùsùn yìí náà á tẹ.
Kábíyèsí.
Àṣẹ mi ni. Àṣẹ mi ni. Wọ́n sì gbọ́dọ̀ múlẹ̀. Ẹ̀yà agbákin. Kí ilẹ̀ o tó sú lónìí, kóòrùn o tó kun àtàrí, obìnrin gbọ́dọ̀ kó nílé rẹ̀. Àṣẹ mi ni.
Àní nǹkan ọ̀dà tí ọ̀dà ọ̀dà.
Ẹ má yí mi bọ̀, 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 ẹ má yí mi bọ̀.
Ìwọ. Ìwọ.
Ẹ má yí mi bọ̀, ẹ má yí mi bọ̀, ẹ má yí mi bọ̀, ẹ má yí mi bọ̀.
Ìwọ. Ẹ̀yọ́ mọ̀ ẹ dákun, ẹ má gbé wọn gbé. Ṣé bí ọ̀rọ̀ ṣe rí lẹ ṣe sọ yìí?
Bó ṣe rí nu. Bàbá ọ̀tún, àní mẹ́kun tán kọ́ dààmú ni wọ́n wá lọ́wọ́, bó ṣe rí làwa sọ̀hún.
Ẹ dákun, ẹ̀yin ọmọ yìí, ẹ má kó sìnà ọmọ eke ní ṣe ni àgbà ẹsẹ̀ èèyàn o. Njọ àbáwá rí mi níbi wọlé etí èmi nìkan kí ọgbọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ mú fìlà ká máa lọ sáfẹ́.
Ibi tí bá mú àlọ́ kájọ máa ń sùn. Ń bolo lè máa mú àlọ́ gan. Ìbínú ìlú náà ni ó ti yá.
Kábíyèsí o, kábíyèsí o.
Ọ̀tún.
Kábíyèsí.
Báwo lẹ́bù ọ̀ máa wọlé bọ̀? Àwọn wo nù?
Àwọn ọmọkùnrin méjì kan ní wàá bá mi tí wọ́n á sọ̀rọ̀ kan fún mi lọ́ọ̀dẹ̀. Mo á ní à ọ̀rọ̀ yìí kọjá èmi nìkan o, àfi kí kábíyèsí ọgbọ́rọ̀ yìí. Mo wá fẹ́ kí wọ́n wá fẹ́nu ara wọn ṣàlàyé tí wọ́n bá mi sọ níwájú yín.
Káwọn bọ̀.
Nínú kọ̀bìnrin.
Káwọn bọ̀ ń kọ́ bí tání kọ̀bì tání yẹ̀wò. Ẹbí ìlú lónìí.
Ọ̀rẹ́ kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, adé ọ̀pọ̀ lórí o.
Rẹ́lẹ̀ ní lálẹ́ ilẹ̀. Ojú ò ní tì í. Ẹ̀ ní sì ṣe. Ẹ̀ ní sì wà o.
Àṣẹ.
Ẹ máa làlùyọ.
Àṣẹ.
Ẹ sí àṣẹ.
Bàbá ní kẹ́ ẹ gbéra, bàbá ní ẹ gbéra lẹ̀.
Ẹ sí àṣẹ.
Ẹ sún bàbá.
Wọ́n lè fẹ́ rí mi, mo pé kẹ́ ẹ wọlé, wọ́n ní ìyẹ̀wù kọ̀bì kan. Ìlú ló ní kọ̀bì, ìlú ló ní ìyẹ̀wù.
Kábíyèsí.
Bí ẹ̀yin lẹ ń bẹ lẹ́yìn ọba tàbí kọba lálẹ́ bá.
Kábíyèsí. Kábíyèsí.
Kàṣó.
Kábíyèsí, kọ́mọ bá sí wàhálà náà ni. Àfẹ́mọ́jú òní ni mo jí o, mo sì gbà pé ojúmọ́ tó jí mi ojúmọ́ re ni. Mo bá rí aláìlọ́wọ́ akími kábíyèsí. Ǹjẹ́ kí n fún un ní àsìn padà? La bá ń lọ. Ọ̀ọ́kán tá wòsàn báyìí, la bá rí bàbá wa amáwo mọ́rò ní ẹ̀yọ́ lọ́ọ̀kẹ́ pẹ̀lú ìbọn lọ́wọ́ ní sáré bọ̀ jẹ́yìn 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 jẹ́yìn. Ǹjẹ́ ìwò leléyìí? Ká tó wí ká tó fà fí pẹ́sà ní ẹ bá rọ̀bọ̀ lu ó tì. Ǹjẹ́ ká súnmọ́ tì ká ràn lọ́wọ́? Wọ́n tètè jọ́ lòún pè.
Àti ẹ̀tún gbé lápá òkè báyìí.
Kábíyèsí, ó ti lọ. Àti ẹ̀ gbìyànjú bóyá àti ẹ̀ lè súnmọ́ bàbá, ṣùgbọ́n ojú tá à ń wò á rí pé ojú tó ti ní ẹ̀gún nú ni. Bẹ́ẹ̀ yẹn bá súnmọ́ wọn, ó ṣe kúrú ẹni bẹ́ẹ̀ òun náà kò fi kú ṣèfàjẹ́. Ìdílé tàfi kí lọ lé bàbá ọ̀tún. Bàbá ọ̀tún wá ní etí àwọn nìkan kí ó gbọ́ ní ẹ fi máa wá sọ́dọ̀ kábíyèsí.
Ọ̀rọ̀ èèyàn ní bá dínà tù.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ọ̀tún. Ṣé A máa wo kan náà.
Òun náà ní nǹkan àní amáwo méjì, ilẹ̀ gbóná lọ́kọ̀ lù ú.
Ẹ gbọ́, ẹ sì gan ni rẹ̀.
Kábíyèsí, a lè wá máa parọ́ fún yín láàfin. Àti pé bàbá wa amáwo márò èèyàn pàtàkì nínú ìlú, a sì lè parọ́ mọ́ wọn. Àti ẹ̀fẹ́ gbìyànjú ká gba ìbọn lọ́wọ́ wọn, àmọ́ ẹ̀rù bà wá bàbá.
Ẹ ń bá gbìyànjú rẹ̀ kó lóye náà má ṣe kó má fi kú ṣèfàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ jẹ́ yọ̀ǹda yín.
Kábíyèsí.
Ẹ máa rí i. Nígbà tí ètò jọrọ̀, ẹ gbúrò mi.
Kábíyèsí, ẹ dákun, ẹ tètè gbégbèsè o, torí pé ẹ̀yin bàbá wa ẹ ní ọlọ́run ká fi ejò sórí òrùlé sùn, iná ò ṣe fi orí òrùlé o. Kábíyèsí. Kábíyèsí, ọkàn wa balẹ̀. Àṣẹ o kábíyèsí. Ẹ bàbá ọ̀tún, ẹ bàbá ọ̀tún, ẹ̀mí rẹ̀ ó gùn. Àdúpẹ́ o.
Àǹkí aládìẹ o.
Bó o la ṣe fẹ́ ṣe? Èmi ò fẹ́ kọ́rọ̀ wọn mọ̀mọ́ tí dúró ju bá a ṣe ń rí i lọ o. Ìrìn wo lọ fẹ́ kárìn lórí rẹ̀?
Ìyálóde, mo fi ọlọ́ọ̀bá ṣe tó bá rí pé ẹlòmíì ní bá mi ń sọ̀rọ̀ tó ń sọ ẹ̀ fún mi ni ntẹ́ni wọ́n gbọ́ lẹ́nu mi ò ní í dá o. Bí ìbá ti pé bó ṣe jẹ́ sí mi, ìyìnbá lọ bá kábíyèsí ni pé ó tún kọ ẹnìkan tí ẹjọ́ máa ń parẹ́ o. Àmọ́ òde pé èmi ń ra mú báyìí, ojú mi ló ṣe yìnbọn lu ọmọ òun. Tí mo mú àmọ́ báyìí pé ah ah, má dàrú eléwo nù lu wa, má dàrú ní kíni ọdún fún tí mo wá ṣe. Ọwọ́ méjì ló ń kì tẹ́lẹ̀ lẹ̀, wọ́n tún kì lọ́wọ́ méjì sí lọ́rọ̀ lu ọmọ ọlọ́mọ.
Ojú rẹ ló ṣe yìn.
Àti pé yàtọ̀ fẹ́lẹ́ yùn, a máa wo ní èsì èèyàn dáadáa. Ogun tó gbé tì mí nínú ìlú yìí nílò ọlọ́ọ̀kan ọ̀hún, Ọlọ́run ló bá mú un. Kí n mọ náwó lé láàfin tó jẹ́ ó ṣeé ṣe. Ìmọ̀ gbogbo oògùn jẹ fún kábíyèsí ni gbúgbúgbú ó ti bọ́dọ̀ rẹ̀ tó bá sì ti bọ́ta báyìí, kábíyèsí ni tọ̀ nǹkan báyìí bóyá a máa wo ṣe sọ fún un bẹ́ẹ̀ lòun ó ṣe ṣe.
N tèmi tiẹ̀ wá ń wí ni pé tó bá yẹ pé mo jẹ́ni tí mo ráyè tẹ́ ẹ̀ tí rọ̀ mí lóye ni, tí n bá rí ibi rìn geere lọ ààfin, n bá lọ bá kábíyèsí pé tó kábíyèsí, ẹ má jọ̀rọ̀ yòjú báyìí lọ, ẹ jẹ́ ajá mi lórí ẹ̀.
Ẹ má wulẹ̀ rìn láàfin, kó o fò wọnú ààfin lọ ni. Tí ì bá ti pé wọ gan ìyálóde tó o bá nínú àtòrí tó rò papọ̀ ni sóòrè ló ṣe inú ayé rẹ ni. Àbí ń bọ̀ wà ń rọ̀lẹ́ ayé báyìí téèyàn sì dùn ó tí ọ̀tí wọn fi pọmọ mọ́ ọ lọ, kí lọ fẹ́ sọ pé irú eléyìí ń ṣe fún ọ tó fi ń kan sára sí i.
Ẹ èmi mà ti fọ̀rọ̀ tèmi mọ́ Ọlọ́run lọ́kàn.
Má gbọ́ ọ̀rọ̀ wo ni ìyálóde ń sọ lẹ́nu yìí, ọ̀rọ̀ wo lọ sọ lẹ́nu yìí? Sórí ilé ayé tẹ̀mí wáyé o, tájí ẹ bá dá mi lóògùn báyìí ń kọ́ padì ẹ̀ náà ń wà tó fẹ́ yí ẹ̀ ṣòfò. Ọ̀ mọ̀ pé tí kì í burúkú bá dàgbà ni èèyàn rere ní wọ́pà.
Èèyàn rere ní òwò pa. Tèmi tiẹ̀ ń sọ ni pé àákò bẹ̀bẹ̀ náà ni.
Pé kí ni? Torí ẹ̀bẹ̀ ẹyọ kan tí mo lè bẹ̀ kábíyèsí ọmọ ní kí wọ́n tún pa ọmọ rẹ̀ mọ́, kí ìran rẹ̀ gan ọmọ lòjú máa ń lu.
Èyí ọba mú.
Ẹ sáfẹ́lẹ̀ wọn máa lọ yàn án gbọ̀n.
Ẹ̀yin ìlú.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí.
Yóò dáa fún yóò yẹ ojú òní tí a. Àní tìlú tó.
Àṣẹ bàbá.
Ẹ̀yin ọmọ márùn.
Bàbá, ní ẹgbẹ́jọdá tá a lọ àti yanjú gbogbo ọ̀rọ̀ náà nítòbí ìnùbí, wọ́n sì ti ṣèlérí pé gbogbo ń tó bá jẹ̀tọ́ ti bàbá àwọn ọmọ kó wa lásìkò ibi àbọ̀rọ̀ náà dénú àyànjú ẹ̀.
Ẹ jọ̀ọ́, dákun, ẹ jọ̀ọ́, a tó nǹkan lágboolé wa, ẹ má pa mí.
Àwọn atótónu kankan lára o, ẹ̀yin ọmọ márùn.
Bàbá.
Àwọn ìlú ti fẹjọ́ rẹ̀ sùn lórí ọ̀rọ̀ náà.
Kẹ́ni wọ́n ní mo ṣe?
Wọ́n ní ó dédé gbé ìbọn lọ́sàn-án gangan, ó sì yìnbọn láàrin ìlú, ó pa àìmọye èèyàn.
Ìbọn?
Ìbọn.
Ẹ̀gbọ́n, ìbọn táyà.
Ẹ kábíyèsí.
Táyà ìbọn.
Ẹ ń bọ̀ àmọ́ wo kó tó máa sọ̀rọ̀, ẹ jẹ́ ọ̀pọ̀ lẹ́kẹ̀ ọ̀run rẹ̀ lẹ́.
Olóyè ọ̀tún, ìpátá bá pa wo a máa pọ̀pọ̀ rí bẹ́ẹ̀ ni.
Àpá bẹ́ẹ̀, àpá bẹ́ẹ̀, alábòsí nìyí. Ìbọn náà ní máa pa òwe pé ibi òjò bí bá a ṣe bẹ̀rù la bọ́ mọ́. Ẹ ṣe làákàyè ni.
Ọ̀tún èè gbàgbé ọ̀rọ̀.
Kábíyèsí, kí ni ń ṣẹlẹ̀ yìí?
Ẹ má fẹ̀mí ṣe tutù sẹ́ ẹ.
Ẹ̀yin tá a máa sọ rèé o, gbẹ́dẹ́ yóò bá gbẹ́ kòtò ọ̀tá rẹ̀ kọ́ mọ́ gbẹ́jìn, ó ti ṣe kọ́ rèé kó bẹ́ẹ̀ rèé o.
Ẹ ní sùúrù, olóyè ọ̀tún. Ẹ̀yin Lúkòsì.
Kábíyèsí.
Ọ̀rọ̀ yìí ń ṣe mí kàyéfì o. Síbẹ̀síbẹ̀ náà, Kí ni àbájáde ìwádìí yín o?
Kábíyèsí o, kábíyèsí o, ṣé ẹ rí ọ̀rọ̀ eléyìí? Kì í ṣe pé nǹkan kan tá a ṣe ẹ wádìí mọ́, ojú mi báyìí ló ṣe.
Àgbákin ń bò lòdì lukosi, ṣé mi kábíyèsí bóyá ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ tiẹ̀ ti jẹ́.
Lukosi ẹ ṣe máa ṣe báyìí, ṣé bólóyè ìlú ni mí, èmi odidi àgbà akin, ṣé n tí ń bá fojú mi rí láàrin ìlú, ṣé gbogbo ìlú kọ́ lórí? Ẹ dákun kábíyèsí, torí amáwo tí n bá ti parọ́ kọ́ ọjà mi o, ojú mi báyìí bí mo ṣe pàdé amáwo tó gbé bọ́lá, amáwo kí ló dé bó lọ́ lọ́ ọba ní àgbákin, fún tó sọ ẹ ọwọ́ méjì mo kì í mọ ẹ̀yìn tẹ́lẹ̀ ń wàá sọ́dọ̀ ọwọ́ mẹ́rin bá ní amáwo má ṣe báyìí láàrin ìlú bí mo ṣe ń ra amáwo báyìí kábíyèsí, tí èyí bá ṣe pé mo lájẹ ara tá à ń wí kọ́ la bá máa wí, torí bí amáwo ṣe pé bàbá tó ṣe bẹ́ẹ̀ lóyìn mo ṣe kọ́lẹ̀ ṣé rí nǹkan fẹ́ wá sọ́dọ̀ mi báyìí, gbogbo ọ̀tá kan gbọ́n lẹ̀ ní wẹ̀rẹ̀wẹ̀ mo ní
láìsẹ̀ tí ń tẹ̀gbẹ́ ọ̀yà.
Ó ìmọ̀ tó gùn mo tiẹ̀ sọ mo ní òwúrọ̀ bá tiẹ̀ sílẹ̀ apọ̀ èèyàn tiẹ̀ wọ́ pa, àmọ́ ó ṣèṣe, àmọ́ kábíyèsí nǹkan ẹyọ kan tí wọ́n fi parọ́ mọ́ ni pé kì í ṣe pọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́pọ̀, ẹyọ kan péré náà lọ́pa. Ẹyọ kan lọ́pa.
Èmi ọ̀pá yẹn.
Awo ti ya àní ẹ mọ̀ jiyàn. Lóòótọ́ àti ní òdodo ni awo ti ya wípé àmàwò mọ́rò ló fìbọn pààyàn.
Awo wo ló ya?
Nítorí pé láàrin àwọn obìnrin tí a jọ wà lọ́jà, àwọn obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bá mi tajà ni wọ́n sọ létí mi pé àwọn fi ojú àwọn fi rí àmàwò mọ́rò báyìí tó sì yìnbọn pààyàn.
Lukosi.
Lukosi.
Ẹ dákun, ẹ má pa mí sẹ́.
Kí ni àbájáde ọ̀rọ̀ ọ̀hún ti?
Kábíyèsí, gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe lóòótọ́, a rí àwọn obìnrin bíi mẹ́rin àbí márùn-ún kan ni wọ́n kàn sọ pé lóòótọ́ làwọn rí olóyè àmàwò mọ́rò.
Ẹ dákun, ìyálọ́jà tó bá ti bòmí Ọlọ́run ò ní í bù ọ́ o, bó bá ṣe rí ni ọsán wájú kábíyèsí o láàrin ọjà, kí ni wọ́n ń sọ wípé ẹjọ́ ìta abẹ́ ṣègbè kí wọ́n ní yóò tún mọ́ kábíyèsí lórí.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀ o, wọ́n sọ pé lóòótọ́ mọ́ kábíyèsí lórí. Ní tí wọ́n sọ ni wípé tá a bá fi ẹjọ́ yìí, tá a bá fi ṣègbè, tá a dá ẹjọ́ síbi tó yẹ ká dá sí, wọ́n ní àwọn ò lè sọ tí ó ṣẹlẹ̀ tí ẹ wí nù.
Ọ̀dà kí n yàtọ̀.
Kí á níyàtọ̀ nù tí àgbà ké sọ àti tẹ̀sán ọ̀rẹ́ yín ni a níbi tá a bá ń lọ, ṣé kàtí ẹ̀ pé kò sọ bẹ́ẹ̀ ẹ fẹ́ máa já ẹ mọ̀ wà tẹ́ ẹ fi ní pẹ́ láàfin ẹ ti fẹ́ máa ṣèṣe ẹ dákun ẹ ní sùúrù ọjà rẹ ẹ má jẹ́ wọ́n rà yín.
Ẹ ní sùúrù wà yìí à. Ẹ ọmọ márùn. Àárín ara wa la wà yìí, àárín àwọn olóyè la wà yìí, àárín àwọn àlú la wà yìí. Ọ̀gbọ́ fẹ́ kó o fi iyè dénú, kí àwọn olóyè sì fi inú konú, kí wọ́n fi orí korí bí a ti ṣe ọ̀rọ̀ yìí. Ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Ọ̀dọ̀ wọ̀ rẹ̀.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Àwọn dòǹgárì pé dòǹgárì jáde.
Ẹ yẹ sọ ìdá.
Ọ̀tún wọn mọ nǹkan kan
Ẹ ṣé wọ́n wá bínú kò ta lélẹ̀? Ṣé wọ́n bínú kò ta lélẹ̀?
Dòǹgárì.
Ẹ sọ́dà.
Kábíyèsí, kábíyèsí, kí ló dé? Olúwa mi, kí ló dé ẹ̀sùn ni?
N ò sùn.
Èyí ti rí. Kí ló dé kábíyèsí? Kí ló dé tẹ́ ẹ̀sùn?
Olórí.
Kábíyèsí.
Inú mi ò dùn.
Ẹ jẹ́nu yín ó dùn olúwa mi, tẹ́ ẹ̀ bá sùn ò lè sùn.
Lónà bóun ló ti mọ̀ pé n ò sùn?
Kábíyèsí, ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lèmi mọ́ wá yọjú wò yín. Wọ́n yọjú wò yín nígbà tẹ́ bá jẹun tán. Wọ́n wò bóyá oúnjẹ tẹ́ ẹ jẹ ti rẹ̀ sọ.
Èyí wọn ní.
Tí n bá wá rí pé oúnjẹ ń ti rẹ̀ sọ dáadáa tẹ́ ẹ fi àlélẹ̀, wọ́n wò yín bóyá ẹ ti sùn.
Èjì.
Tí n bá tún wá rí i pé ẹ ti sùn olúwa mi, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní hanrun, ìgbà ni mo tó mọ̀ pé ẹ ti sàsùn wọra, ìgbà lèmi gan tó wá lọ sùn.
Kàṣálíkà.
Bẹ́ẹ̀mi tí í ṣe nu kábíyèsí.
Obìnrin bíi rẹ̀ ṣàwọn. Ọ̀rọ̀ tó sì sọ yìí ó sì múnú mi dùn. Èmi tètè kò tí ń rẹ́rìn ń jẹ́ ẹsẹ̀ ló ń gbé nǹkan kù láàmì.
Kábíyèsí o.
Bọ́ọ̀lù àlùbáríkà.
Àṣẹ o.
Àwọn alálẹ̀ odò tí ọ. Sórí ọkùnrin kì í yàn ààyò fún ara rẹ̀ láàrin obìnrin. Èyí ọkùnrin tó bá ní làákàyè.
Ẹ sá wò kábíyèsí.
Obìnrin ní máa ń yanra rẹ̀ láàyò. Òun làwọn bàbá wa, àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀nìyàn-mọ̀nìyàn. Wọ́n bọ̀ wọ́n rí obìnrin sọ̀wànù. Ó lóun ò lórí ọkọ. Kò rí nǹkan. Ẹni bí obìnrin tí ó bá sì wù yàn ọmọ rẹ̀ ń ní. Gbàgbọ́ lónìí, mo yàn án láyò mi.
Kábíyèsí o. Olúwa mi o. Ẹ ṣeun, adé ò pẹ́ lórí yín o.
Mo yàn án látọkàn mi wá, ó dàbí omi.
Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o.
Ẹ̀yin sí àkójọ rẹ, mo ní gbólóhùn kan tí mo fẹ́ bọ̀ sọ.
Ẹ rọra o. Ẹ rọra o.
Ó rí. Inú mi ò dùn.
Ẹ jẹ́ inú yín ó dùn olúwa mi.
Inú mi ò lè dùn. Ọ̀rọ̀ amáwo yìí nísìnyí ń ṣe mí. Àbúrò rí bọ́rọ̀ ọ̀hún ti rí. Lẹ́nu tó jẹ́ pé bí ẹni ọwọ́ ọ̀tún mi ni. Ó dàbí iye kan mi, ó dàbí ọba kan. Bẹ́ẹ̀ n bá fẹ́ sọnù, a máa pè mí padà. Bẹ́ẹ̀ n bá fẹ́ ṣu sí gbó, afago fún mi. Bẹ́ẹ̀ n bá fẹ́ wọnú gbó, apẹ́ kábíyèsí kò sọ́nà ń bẹ̀ ọ̀nà rèé. A máa gbà mí nímọ̀ràn tòótọ́. Àbí ò wá rí bọ́rọ̀ ń tiri, ó fẹ́ dàbí pé ìjò lọ́nu.
Àfàìmọ̀ kó mọ̀ lọ́wọ́ ayé nú o kábíyèsí.
Dúró náà, jẹ́ rán ọ létí bóyá o mọ̀. Nígbà tí gbogbo ẹ dí fún mi.
Ẹ wo yòókù lè.
Kò sí nǹkan kékeré ni.
Ebi ọba wa sí. Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́.
Ẹ amúwó dàrí.
Wọ́n wà ní ilé lọ́dọ̀ àwọn olórí. Àwọn olórí sì ń jẹ àṣejẹ tiwọn lọ́wọ́. Wọ́n wá ní ká wá gbélé fún yín kẹ́yìn náà jẹ tẹ́ ẹ bá ti jẹ tán. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ gbọ́dọ̀ sún mọ́kílẹ̀ ò tó mọ́ o.
Bàbá wa ọba yìí lẹ́rù. Ẹ mọ́ bẹ̀rù, ẹ mọ́ bẹ̀rù, ẹ rí àwa náà ti mọ̀ gbogbo ètò ńlá ti ṣe mọ́ àṣejẹ tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ wo fíní báyìí la di ẹ bọ̀ pé mọ́ bí wọ́n bá pógún
Ẹ lọ ẹ bọ̀ láyọ̀ tí ò sí kankan.
Bàbá, wèrè la fi wo wèrè, àti pé sánsánsánsán báyìí ní tọ̀sán.
Bẹ́ẹ̀ni.
Máa bá tógójì nígbà lẹ́ ọbẹ̀ mọ́ bí abó òwú lẹ́ ṣe fúyẹ́. Sẹ́ẹ̀rì ká yọ pé ẹ tún rárá gbé ẹ fúyẹ́ gẹ́gẹ́gẹ́ ni.
Omi ìwẹ́ wọ́dà. Omi ìwẹ́ wọ́.
Ẹ̀rú bá bàbá.
Kò sí nǹkan kan bí abó òwú lẹ́ ṣe fúyẹ́.
Kóru ó tó kílẹ̀ tó mọ̀
Kílẹ̀ tó mọ̀. Àní sánsánsánsán tọ́sán. Sánsánsánsán báyìí tọ́sán.
Sánsan.
Tọ́sán.
Bẹ́ẹ̀ fẹ́ lọ lẹ́ẹ̀mẹjọ mẹ́jọ lórí ẹnì kọ̀ọ̀kan.
Ń sáwọn bàbá wa nù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ń tèmi ń wí nù. Ọ̀rọ̀ bàbá wo ṣe kó dànù.
Kò sí kó dànù, bẹ́ẹ̀ni, kò sí kó dànù kábíyèsí.
Ẹ̀rí ń tó jẹ́ ká kóyàwó jọ nu tí ò sọmọ. Àmàwò yìí kan náà. Òun ló ṣe àṣejẹ àrà fún mi ńjọ́ náà lọ́hùn. Kò sì pọ́jọ́ kò pósù.
Bẹ́ẹ̀ni,
Gbogbo yín bá dọlọ́mọ ń yẹ̀ wò mí.
bẹ́ẹ̀ni olúwa mi o. Ṣe rí kábíyèsí? Ẹ wo ọ̀rọ̀ a máa wo yìí, kò sẹ́ni tó dùn mọ́. Èmi tí mo jó lórí yín náà kò dùn mọ́ mi nù, ṣùgbọ́n kò sí ní ta fẹ́ ṣe sí i. Ẹ mọ̀ pọ́rọ̀ rẹ ti di ọ̀rọ̀ ọba rán ní iṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣeé kọ̀, odò ọba sì ní kò ṣeé bù mu, kò ṣeé bù dànù. Olúwa mi, kí la wàá ṣe báyìí?
Kábíyèsí, ẹja máa lọ, ẹja máa lọ, kábíyèsí. Kábíyèsí ń tàbí kálí tètè padà fún.
Ẹ máa mú lọ.
Kí ló ṣe yẹ ẹ má dábàá tó jàre, ẹ ṣe ń dáṣe kíá. Tẹ̀lé ẹ mú tí lọ́la bá mi lọ ní ẹ má dábàá tó jàre àbí kábíyèsí. Kábíyèsí. Ọ̀ya wọn ti ṣe tán, kábíyèsí yà lọ. Ọ̀tún. Ẹja lọ, kábíyèsí wọn ti ṣe bí wọn ṣe. Ẹ rọra mi ò. Àbí ọ̀tún. Kábíyèsí á máa lọ. Ìlú ti ṣojúṣe ẹ. Àbí? Kábíyèsí padà àfin lèmi fi ń sọ bẹ́ẹ̀.
Olórí, irú oorun mọ́yẹ́yẹ́ wo lọ wá sùn kalẹ̀ lónìí? Ó sá mọ̀ pé mi lorún kan.
Wọ́n fi ṣe yín ni. Ojú oúnjẹ ni. Ìkọjá síra mi kì í lọ sùn. Ẹ ti bí mẹ́rin o, ẹyọ kan mo tí ì bí o. Ẹ dákun ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ọ̀rọ̀ rẹ wá ń yé mi. Wọ́n fi ṣe mí náà ni. Ṣé wọn ò fi ṣe wọ́ lọ́wọ́ àná fẹ́lẹ́fẹ́lẹ́ kalẹ̀ sí i? Ah, sí ọ wo ò wá lè kàfé mi o. Tó o ti gbọ́, wá gbọ́ o, torí gbẹ bá fẹ́ sísìnkú ẹ̀ mọ́ fọ́ra mu ni tó ń gbé wàhálà bọ̀. Jẹ́jẹ́ mi mo sì jókòó wọn tọ́ yín o. Má fi oorun tèmi dùn mí, má fi jẹ mí ń yá o. Kọjá sí yàrá rẹ̀ mi lórun
Ojú ò tiẹ̀ tì mí. Ìkọjá sí yàrá mi.
Kábíyèsí o.
Kí ló pariwo?
Kábíyèsí o. Ẹ̀yin gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé mi lórun kan lónìí, mo sì débì ní ìsinmi, mo bó lórí kékeré lọ́nà fẹ́lẹ́fẹ́lẹ́ kalẹ̀ sì kọjá yàrá rẹ̀. Ọ̀sán mọ̀ pé mi lórun kan tó mú mi bú sí náà nù. Lọ́ba ní èmi o, èmi ti bógún, mo ti bọ́gbọ́n o, èmi ti bí mẹ́ta o, kémi ó jó òun ó bí tóun o, kémi ó mọ̀ ṣe kínní bó ṣàṣe bẹ̀rẹ̀ sí ní dọ̀rọ̀ táwọn wí lẹ́nu.
Ǹjọ́ sọ́bọ̀rọ̀ ti rí nù.
Bó ti rí náà ni. Ṣùgbọ́n
Ṣé ìwọ lorún kan?
kì í ṣèmi lónú kàn, kì í ṣèmi lónú kàn kábíyèsí, ṣùgbọ́n ó wù mí kí n gbòòrò ara yín lónìí ni, ó wù mí ni.
Ó sì ti súnmọ́ mi báyìí, àbí? Ti gbòòrò ara mi, kódà aṣọ mi ti súnmọ́, kò tán.
Ẹ̀yin rè yẹ̀wò kó rèé sùn. Ṣẹ́jú mélòó ni ilé mọ́? Ọbẹ̀ yìí ló ní ẹ̀tọ́ rẹ̀ lálẹ́, yóò gba ẹ̀tọ́ rẹ̀ jẹ́jẹ́. Wòmí, wọ́n bá kàn wọ́n náà bẹ́ẹ̀ bá fi dùn ọ́, ọ́ láì fi mi.
Ẹ wò ó kábíyèsí, mi ò fẹ́ o, èmi ò fẹ́ o, ẹ má fẹ́ tọ̀, ẹ ń fìyà jẹ mi, ẹ ń fẹ́ tọ̀ tèmi dùn mí, ẹ fẹ́ tọ̀ tèmi dùn mí.
Ọmọdé, ṣọ́ra rẹ o. Eyín tí ajá fi ń bọ́ ọmọ ẹ̀ ṣe náà ní fi gé e jẹ o. Má jẹ́ láì fi rẹ̀. Ọ̀gbọ́, yà rè yẹ̀wò kó rèé sùn, Ọlọ́run ó jẹ́ rẹ̀. Wọ́n bá dọ̀la ọmọ ẹ̀gbẹ́tọ̀ rẹ̀. Ọgbọ́, kódà wọ́n fèrè sí. Ọ̀gbọ́,
Wọ́n kú tí lóun láyò yín tẹ́lẹ̀, òun náà láyò yín.
ọ̀hún ni.
Ó kú ìyá ojú owó òsì ọ́ọ́bì fi tiẹ̀ dọ̀la.
Ǹdẹ́ ń tí a jẹ
Dúró dàsìkò rẹ. Tiẹ̀ ọ wà lára rẹ, ẹnu ẹ̀ náà lọ wà ní sùúrù tiẹ̀ dọ̀la. Ẹ jèrè ojú olúwa mi bí pẹ́ mọ̀ fún ìgbẹ́ rẹ̀ tí ń gbẹlú rẹ̀ látàárọ̀ yóò sì àkóbá mi.
bórí bò.
Ẹ ṣeun oje ojú owó òsì ẹ jẹ́ n tó fẹ́.
Ẹ̀mí jẹ́ ẹ mọ bá sẹ́ẹ̀mí jẹ́ o, ata ló lè gbọ́ bùkátà mi, ẹ mọ́ bá sẹ́ẹ̀mí jẹ́.
Iye Oyèlékè.
Ó bàbá Oyèlékè mọ̀ ń dá yín lóhùn o.
Ń bọ́ ọmọ ẹgbà lọ látàárọ̀.
Bí ẹ̀pá yìí náà lẹni kọ́ lọ kó tàkúté fún bàbá àgbẹ̀dẹ.
Ẹ̀wọ̀n ní wà ń bá wọn fínná lọ́hùn àbí ní òjijì òde.
Ebe mọ̀ pé bí ṣe ń rìnrìn rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nu.
Ń bẹ lára yín.
Ẹ kúlé bàbá mi o, ìyá mi, ẹ kúlé.
Kọ̀tán apẹ̀rí àparò ọjà fún.
Bí wọn bá ní kulé ńkọ́, àtàárọ̀ tó ti bóde ńlé.
Ọ̀dọ̀ alágbẹ̀dẹ tẹran mi náà mo ti ń bọ̀, mo sì débẹ̀ ìbá wọn lé. Ǹjẹ́ kí n sì máa bọ̀ wálé? Mo ṣe pàdé àwọn ọmọ burúkú kan lọ́nà nù. Wọ́n bá sọ mí lóko, èmi náà bá sọ tèmi di. Bá ṣe ń léra wa kiri nu. Bàbá bẹ̀rẹ̀ sí yípo agbolé káàkiri.
Ọ̀pàdé àmà burúkú òpó òrìnrẹ́gbè lọ kọ̀gbọ̀nkọ̀gbọ̀n mú ẹ.
Yé bàbá mi.
Oyèlékè ìdẹ́lẹ̀ ó rè gbé ọmọ.
Oyèlékè.
Ó ti bá bákábáká lọ látàárọ̀.
Oyèlékè, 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 bàbá Oyèlékè, ọmọ ẹ̀ ọmọ mi mọ́ kankan.
Ó rè gbé bíbó.
Bí ìbòbó ni.
Ṣé ojú ẹ fọ́? Sórí kí n mú kankan lọ́wọ́ ń gbà mọ́ nà.
Kí lẹ́ni ọmọ mi, bàbá Oyèlékè?
Èmi.
Bàbá Oyèlékè.
Yóò Oyèlékè. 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 A ti gbọ́ orí àgbàre ó sàn ju ojú àgbàre lọ. Kẹ́mi gan wá yìnbọn jẹ kí wọ́n bọ̀kú tèmi náà ń bí ọ̀dà àjùkárà lu ọmọ wa wí kábàkàbà sí mi. Èmi kọ́.
Abẹ́ ìgbọ̀nyìn ẹ̀sán. Ẹ wò ó, ó dàbí ẹni pé ó ti fẹ́ mọ rẹ̀ mí. Ẹ jẹ́ ń sinmi ní ìdí ẹ̀. Ẹ jẹ́ ń sinmi.
Ìyá wa, ẹ̀wọ̀ ẹ̀bẹ̀ tí ìsinmi ń bì o, ẹ bá jẹ́ àdókè odò lọ́ǹtán kẹ́ ẹ tó wá lọ sinmi ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni ìyá wa, àti pàápàá díẹ̀ ló kù ká dé odò. Kẹ́ ẹ bùnmi mú kọ́kàn yín tó balẹ̀.
Ẹ mú mi lókè.
Rárá, ẹ bá ń gbọ́mọ mi.
Dé ewé fún ọ kí wọ́n jókòó.
Ẹ jẹ́ ń sinmi ní.
Olórí,
Ẹ dúró náà, ẹ dúró náà.
mo bá jẹ́ kí n.
Ẹ ní sùúrù, ẹ àìsàn. Mo fojú inú wo bí iná kò síbi téèyàn lè fìdí lé. Ẹ já dókè odò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wí.
Ẹ tún bomi mọ́.
Ẹ jọ ẹbí gbogbo wa la jọ dúró bí ní ìsìn.
Olórí dà?
Ẹdó ẹdó. Ṣéèdì òmọdé yín méjèèjì níbo lólórí wà?
Ọmọ dà?
Ẹ wo, ẹ wá já sọ́ra wa o, olórí láàrin mọ́ tọmọtọmọ yìí o. Kọ́mọ̀ jẹ́ wípé nǹkan tí ó gbé olórí tá a fi rí mọ́ yọ kà wá náà yóò gbé àwọn.
Ikú tó ń pa júgbẹ́ ẹni, òwe ló ń pa fún ni.
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Àbí wẹ́rẹ̀ ọ̀yọ́ ẹgbẹ́ à.
Ẹ káàbọ̀.
Aya òye, ayaba, èyí ti rí ẹ ìwọ yẹ̀wù sùn ní rè.
Ah, kábíyèsí, ẹ̀rù ń bà wá àti dásun sun yẹ̀wù wàhálà ni o.
Wọ́n ṣe bí ẹ ti máa rẹjú ni.
Kábíyèsí, nígbà tí àwọn ẹ̀ṣọ́ ń ròyìn fún mi bí ayaba ṣe pòórá, ó tojú sú mi o, èmi ò lè dásun àyẹ̀wò kankan.
Kí ni ìyá wa? Ṣé mo pé mi làwọn ẹ̀ṣọ́ bá ń gbà wọ́n de, èmi mo sì gbọ́ ká fún wọn nígbà tí wọ́n tú pẹ̀rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ̀ fún mi. Ẹ̀rù bà mí, ara mi gbọ̀n jigijigi, òtútù mú mi. Ẹ̀rù bà mí.
Lọ Mẹ̀dínà ǹjẹ́ kò ní ga jù ọ lọ bí tí ń wọ̀ yìí. Ètè bẹ̀rẹ̀ òbí dé. Ń tá a mọ̀ la mọ̀. Ọ̀rọ̀ yín yé mi bí mo sì ti jáde lónìí. Àwòjá náà ó ní kí n fura ó lẹ́ẹ̀jẹ̀wó. Ẹ jẹ́wọ́. Ó yé mi. Gbogbo wa la mọ̀ pé òòṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú. Gbógun tá bá tiẹ̀ ń jà mí, mo mọ̀ nínú odò inú mi pé ogun ilé gan bá mi jà, ẹ̀yin lẹ́ ń bá mi fíà. Mo mọ̀, ẹ jẹ́wọ́ lẹ́rọ̀ wọn nínà yín. Mo mọ̀ pé ẹ̀yin náà lẹ lé obìnrin.
Àbíyèsí.
Ẹ rí i pé àjà kò gbé e.
Àbíyèsí, bàbá ń jà bíi kákú wa ni. A lè gbàdúrà pé kẹ́nìkan kan ó kú nù wa. Bá a ṣe ń kọ́ ọmọ lùbọ́pọ̀ yóò tẹ́ wa lọ́rùn. A gbàdúrà kẹ́nìkan kan ó kú nù wa láàfin, à ń gbàdúrà ká mọ gbogbo ọjọ́ bá a ṣe ń kó rọra tá a jọ ń kọ́ ọmọ lùbọ́pọ̀.
Má jẹ́ láìfi rẹ̀ o, jẹ́ láìfi rẹ̀ o. Bẹ́ẹ̀ bá lọ́wọ́ ní ọ̀rọ̀ yìí, ẹ rí yẹ̀wò ẹ rí sùn.
Àbíyèsí, ìyẹ̀wù èmi ò lè lọ dá sùn o. Àbíyèsí, ẹ dákun, kò sẹ́ àní kẹ́nìkan ó kú, kò sẹ́ni tí ó gbèrò kí káyàwó pòórá.
Mo wí bẹ́ẹ̀, awo tó dífá fún mi lónìí ó ti pàṣírí yín ó tù. Tẹ́ ẹ bá pẹ́ mi tẹ́ ẹ wà yìí, wọ́n mú Ṣàngó àbí bá nínú dùn wọ́n lọ́ọ̀lù yìí.
Àbíyèsí, àbíyèsí, ẹ dákun, àbíyèsí, àbíyèsí, ẹ dákun.
Ó kárí ẹ̀yìn yìí. Gba gbogbo sáà lọmọ mọ̀déhùn ṣe pẹ̀lú ọ̀pẹ yìí. Ọ̀kàrẹ̀ wo èyí yàdéhùn. Orí nǹkan. Orí nǹkan.
Wò ó, àdéhùn tí ẹ̀yin bọ́ pẹ̀sẹ̀ ní mú sẹ́yìn. Ǹjẹ́ ìwọ mú àdéhùn tó bá ìlú ìṣèṣẹ nígbà tó fi joyè pé òòṣàlù yìí ọmọ bọ́? Ó dájú pé ìwọ gan-an ló ń dàlú ìrú.
Àdéhùn, àdéhùn.
Kábíyèsí. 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 Ariwo tẹ́ ẹ pa àwọn ó bà mí lẹ́rù díẹ̀.
Kí ló dé?
Kò sí.
Ó dà, ayaba.
Ìyá wa.
Mọ̀ ń ṣonú yẹ̀wò, mo fẹ́ bọ́kọ mi sọ̀rọ̀.
Kò sí.
Kábíyèsí. Ó ti lọ, kábíyèsí.
Olórí.
Kábíyèsí o.
Nǹkan ń bẹ o.
Kí lẹ rí? Ẹ ṣàlàyé fún mi. Bẹ́ẹ̀ ṣe kégbe wá àwọn ó bà mí lẹ́rù.
Wọ́n wà ń bẹ olórí, mo lálàá kan ni.
Àlá?
Àlá náà ga.
Ẹ̀ bó lẹ ṣe là?
Ọkùnrin ọ̀hún ní mo yàdéhùn, ó ní mi ní ń dà lúrú.
Ọlọ́run ò ní jẹ́ onílùú ìkànnì fi ó tú. Èmi ò rò nílùú tí ó fẹ́ kí lùhùn ó tú rí, ẹ̀yin kọ́lẹ̀ ń dà lóru. Èmi fẹ́ mú àbá wá wípé wọ́n ní igi kan kì í dágbó ṣe, àbí? Àwọn kan wà tẹ́ẹ̀jọ nílùú yìí bí àwọn òjòyè, bóyá kẹ́ ẹ kó wọn jọ, kẹ́ ẹ jọ ṣèpàdé, kẹ́ ẹ jíròrò, ẹ bẹ́ẹ̀ bá sì lọ bọ òrìṣà yìí náà ni.
Ọ̀dà ọ̀dà fún yóò yẹ ojú òní tì ó pẹ́ lọ́dẹ̀ mi, àwọn alálẹ̀ odò tì ó ṣeun ó ṣeun àwùṣe àfọ̀gbọ́n inú rẹ̀ ó dùn.
Ẹ wá múra kẹ́ ẹ lọ bọ òòṣàlú yìí. Torí rúdurùdu tí ń bẹ lù yìí, òòṣàlú yìí ló fẹ́ kẹ́ ẹ wá bọ̀ òun.
Ká lọ bọ òòṣàlú. Ká lọ bọ òòṣàlú. Gbogbo rúdurùdu. Ah! Bàbá! Bàbá! Nǹkan dé o.
Wọ́n ní ẹja ṣe mi àti ṣe kó lè bá àrí bó ṣe yẹ kó rí àbí. Kábíyèsí, orí mi rèé o. Orí mi rèé o, mo fi rù yá o.
Yóò ju ọ̀sẹ̀. Yóò ju ọ̀sẹ̀.
Kábíyèsí, obìnrin ó ṣé kí n dà á o. Gbogbo ìlú, obìnrin ṣé kí n dà á o. Gbogbo ìlú, obìnrin ṣé kí n dà á o. Ẹlẹ́ẹ̀kẹta mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín o. Ẹ tó bá mọ̀ wípé kọ̀tẹ́ ńlọrùn kó ṣàlàyé fún gbogbo ìlú lójú kábíyèsí wa o. Mo ní obìnrin ṣé kí n dà á o. Tọ́. Kábíyèsí. Obì yẹn.
Kábíyèsí ò gbọ́dọ̀, kábíyèsí ò gbọ́dọ̀ wó bẹ́ẹ̀, kábíyèsí ò gbọ́dọ̀ wó bẹ́ẹ̀ o.
Obì yàn, obì sì yàn o. Obì sì yàn.
Ojú eléyìí ò
Obì. Ó sì yàn, obì ọ̀hún sì yàn o.
Ilé ìyá mi, ọ̀rí gbogbo ẹ̀ ti wó tán. Ilé ìyá mi sùn. Pé wọ́n ti mú mi wọ pẹ̀bí rèé o. Pẹ̀bí ńgbà tá a wọ̀ pẹ̀bí ibi ní a wọ̀. Ilé agbára nù ọ̀rí ọ̀rí gbogbo. Ẹ̀yin sì láyé ọmọ yìí. Ẹ̀yin láyé. Ẹ mẹ́jà yóò padà lẹ́yìn mi. Kí ni gbogbo ẹ ti ń rí báyìí?
Kábíyèsí, kábíyèsí, àwa láyé tòótọ́, mo sì ń bẹ lẹ́yìn rẹ̀. Àwọn ìyá mi pàápàá sì ń bẹ lẹ́yìn rẹ̀. Àwọn Ajíbọ́lá ọmọ Ẹ̀dàn wọ́n ń bẹ lẹ́yìn rẹ̀.
Kí n máa lọ kò sí o.
Mọ́ nìṣó.
Ọ̀tún.
Kábíyèsí.
Ẹ mú sẹ́ẹ̀lú jẹ́ fáwọn ọ̀dọ́ ìlú.
Kábíyèsí, ìbá ní kẹ́ ẹ má jẹ́ kó tún lọ torí sẹ́ni ọwọ́ táwọn ọ̀dọ́ wà inú ń bí wọn gidigidi ni wọ́n lè lọ lẹ̀kọ̀ pọ̀ tún ẹ̀ bá yọjú fún ara yín.
Kò sẹ́ni tí ó lẹ́kọ̀ọ́ pọ̀ tó iṣẹ́ ìlú kan ní ọlọ́jẹ́
Kábíyèsí, sẹ́wọ̀n pé mo níyà.
Ẹ dákun, ta ní ọ̀lọ́ bẹ́ẹ̀ ọ̀tún ọba lọ? Ọ̀dà kẹ́yìn ọlọ́ngbà náà bọ́tún ọba lọ, àbẹ́mi lèmi ò lọ kojú wọn.
Bẹ́ẹ̀ ikú mi ọ̀dà báyìí ẹ̀yin tẹ́ ẹ̀ níyà mọ́ tiẹ̀ sì ń dá.
Èmi níyà ìyá mi èmi ò sì ní.
ò lọ àwọn òdòdó ọ̀la fún Kábíyèsí.
Kábíyèsí lọ fún àwọn.
Ọ̀dà ìlọ́bù.
Ọ̀tún. Rèé jẹ́sẹ̀.
Lọ.
Ọmọ akin ìṣòro.
Mo ti gbọ́.
Kì í ṣe pé ń sojo kọ́ ní tí ń sọ.
Ojo ni o. Tẹ̀lé.
Kì í ṣe pé ń sojo ní tí ń sọ. Ojo kọ́.
Bó bá sì kú ṣe bó kú fún ìlú ni.
Musa Musa Musa. Musa Musa. Musa Musa Musa.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ọ̀dọ́ ìlú. Ẹ̀yin ní dàkúkọ gbogbo yín lẹ́ẹ̀ dàgbà tẹ́ dògbó. Wọ́n ní gónógó ìbọn kún rèwerèwe, àkàlàmọ̀gbò ikú láì dàgbà ẹ̀ ní kún rèwerèwe. Kí lẹ fẹ́? Kí ló dé?
Bàbá wa ọ̀tún ọ̀tún ajagajigi, wọ́n ní ojú là ń bá ìdí rú o, ẹnu là ń bá ìníyọ̀, ọbẹ̀ tí ọba lépo tí ọ̀la tábà kan lọ yìí ló yẹ kẹ́ ẹ ti rí. Wọ́n sì ní báyé bá tójú àgbà bàjẹ́ àìmọ̀ wàá wù wọn ni. Sọ́bìlù ṣe ń rí ìsọdà lójú tiyín náà ni. Àwa táwa jọ̀dọ̀ àní lajúlẹ̀ ká jẹ́ kí tàlùbọ̀ wọ̀ ọ́. Níjọ́ ní àná la bọ òṣàlù bàbá wa yìí. A sì mọ ohun tí ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà. Bọ́mọdé ìlú ṣe ń kú lágbà ìlú ń kú. Ẹlòmíà lọ ọjà kò ní padà wálé mọ́. Àti láwọn tí ẹ gorí ọ̀pẹ tí wọn ò padà sọ̀kalẹ̀ mọ́. Sáàmù wòran ni àbí mo ti wí.
Bẹ́ẹ̀ni ọ̀tún, ìjì tó bá ń gbé kẹtẹpẹ ògì kó ń yẹ fún ọmọ sàfihàn níbí ìlú ìyẹn la wà tá a gbọ́ pé afẹ́fẹ́ kankan gbéyàwó kábíyèsí ìyún olórí àtọmọlẹ́yìn tó ń sì pòórá. Àwọn táwọn wá jẹ́ nǹkan kan yìí ń mo lè fẹ́ kọ̀rọ̀ tí a já sí.
Kẹ́ ẹ lè mọ̀ pa ti gbọ́ ni o.
Ẹ wò ó, kékeré ní ntẹ́ ẹ rí mu ṣe é rí ntẹ́ ẹ rí nkọ́rọ̀ ńkọ́ nílé bàbá Oyèlékè àti Oyèlékè ni o, àti bàbá Oyèlékè ni o, àti Oyèlékè gbangba ojú òde ni ẹ kú sí láì ṣàìsàn.
Bẹ́ẹ̀ni ẹ bàbá, ọ̀rọ̀ gidi lọ́sọ̀, mo sì mọ̀ báyìí náà ti gbọ́n pa rẹ̀. Ebi nítorí pé bàbá Oyèlékè kan mọ̀ ẹ́ ń kò lásán lọ́mọ bá ṣubú lẹ̀ ní ọ̀bá dìde mọ́. Ìyá wa ní èyí tí rí kí ló ṣubú tẹ̀ wáyìí, ìyá náà ṣubú lulẹ̀ lọ́ba kú. Bàbá ní ojú àgbàre ọ̀yájọ orí àgbàre lọ, bàbá náà ṣubú lulẹ̀ ó kú. Ṣé bẹ́ẹ̀ sì mọ ògùn náà táyì kú tán kọ̀ọ̀kan rè?
Ẹ ṣeun, ọ̀rọ̀ lẹ́sọ̀, ọ̀rọ̀ làákàyè lẹ sì sọ. Ẹ rí aláìtọ́ sọ̀rọ̀, ó ní báyé bá tójú àgbà bàjẹ́ àìmọ̀ wá wù wọn ni. Òótọ́ ni, sẹ́yìn náà sì mọ̀ pé ẹ̀yìn gbígboro ọ̀bá dùn kò sọ́mọ tálíkà tí ó rò díẹ̀ mu. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí inú tàwa náà dùn, ìbànújẹ́ ló jẹ́ fún wa. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí kò tẹ́ àwa náà lọ́rùn. Ẹ wá wò ó, ẹnu ríran o, orí ọ̀rọ̀ yìí gan-an la wà ńlá ń sọ lé lọ́wọ́. Àwa tá a jẹ́ jòyè àti kábíyèsí, kódà ọ̀rọ̀ yìí fẹ́ẹ̀ jẹ́ ká wọ làkàdí láàrin ara wa àtàwọn olóyè. Ẹ dákun, Ọlọ́run sì ti pé ká rójú tó ọ̀rọ̀ ọ̀hún. Ọwọ́ adá ó dùn nígbà tẹ́ ti láwọn aṣíwájú láàrin yín. Àwọn aṣíwájú ni wọ́n wà á wà á pè wọ́n títí ọ̀la sọ́túnla. Àwọn láwà á ṣèpàdé pẹ̀lú gbogbo ohun tá a jọ rò, á jọ finú konú. Ibi tá a bá gbọ́rọ̀ lùkà táwọn alálẹ̀ ó fún wa ṣe, àwọn wà á fún yín lábọ̀ àbí ọ̀dà báwọn.
Bàbá, ẹ̀mí rẹ̀ ogun àmọ́dúró jìnnà ilé ọ̀hún tó sùn náà lọ́fẹ̀ẹ́ mọ́ yìí. Ẹ̀yin ọ̀dọ́ ìlú, òòṣà náà ni ó gbà wá, alálẹ̀ ilẹ̀ ni ó gbà wá. Bàbá wa rí bẹ́ẹ̀ jẹ́ àmà lọ lé.
Agúnmọ̀nà gbà wá o. Agúnmọ̀nà gbà wá o. Kóòtù kò bá fún gbogbo wa. Agúnmọ̀nà gbà wá o. Agúnmọ̀nà gbà wá o. Agúnmọ̀nà gbà wá o. Kóòtù kò bá fún gbogbo wa. Agúnmọ̀nà gbà wá o.
Kábíyèsí, níbo lẹ ń lọ?
Kábíyèsí, nǹkan ṣe òòṣàlù yín ń bínú. Ẹ ti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kan sílẹ̀ nílùú yín. Nísìnyí jẹ́ kí òòṣà ò bínú tí ìlú fi ń dàrú tí ìlú ó dùn.
Àwo, ọ̀rọ̀ yìí já sí méjì.
Ẹ ṣáà wò ó.
Ọ̀kan nu méjì ọ̀hún sì jánà. Bí ìlú wa ò tòrò bẹ́ẹ̀ ni. Òtítọ́ ìlú wa ò tòrò. Ipa rẹ̀ mo sì bá dé. Èyí wọn kan. Tó pé mo tẹ̀já aláìṣẹ̀ sílẹ̀. Àwo, yàtọ̀ sí pọ́wọ́ mi funfun. Bẹ́ẹ̀ tí ń sọ wọ́n, mo sì yí ara mi wò. Mo wòye pé ńgbà mo ti dé rí àlééfà bàbá mi, mo gbìyànjú kí n má tẹ̀jẹ̀ èèyàn sílẹ̀. Yàtọ̀ sí èyí hùn, báyá bófin kan bá ń bẹ tó jófin ìlú ní tó sì kan dandan kí n tẹ̀lé. Ọ̀tọ̀.
Ọ̀dà ẹ wàá lọ bọ òòṣàlù yín.
Ààbọ̀ òṣàlú.
Bẹ́ẹ̀ni.
Nǹkan mà dé o.
Yóò sì gbẹ́bẹ́ tí wọ́n bá bọ́ gbogbo ètùtù tí wọ́n bá ní kẹ́ ẹ ṣe kẹ́ ẹ ṣe. Nígbà tí ẹ bá bọ̀ ọ̀hún, nígbà náà ni ìlú ó tòrò.
Tó ẹ àti bọ òòṣà ọjà. Àbọ̀ rẹ̀ tí àbọ̀ òòṣà ọ̀hún dà báyìí.
Èèyàn kí n bá yín bọ tẹ́lẹ̀.
Yín tí ń wí nù, èèyàn tí ń bá a bọ́ tẹ́lẹ̀ àwọn ìlú ti gbóbìrì kòtò wọ́n ti pa á.
Àbájọ náà lòòṣà ń bínú sí i. Ẹni tí ọba yín bọ náà ni ilẹ̀ ti rán lọ ọ̀run yìí. Ọ̀dà. Tó. Ṣíṣe kù. N ò rẹ́ni tí ń relé Olúfọ́n. Ẹ kí mi dání fún mi nílé Olúfọ́n. Rẹ́ni tí ń lọ òde ìpèsè. Ẹ kí òòṣà Tàlàbí fún mi ní òde ìpèsè. Ẹ kẹ́gùn bìrí ọlọ́pàá ọmọ ògbójá kété balẹ̀ kété barí ọmọ sẹ́bọra. Tí ẹ bá rí ẹni tí ó jẹ́ abọ́rẹ̀ òòṣà yìí mọ́, ọmọ rẹ̀ ní kẹ́ ẹ lọ́ọ́ mú kó bá yín bọ́. Tẹ́ ẹ bá ti rí ọmọ rẹ̀ tó bá ti bá yín bọ òòṣà yìí, wàhálà tán, ìlú dẹ̀rọ̀, gbogbo nǹkan di tútù.
Ǹjẹ́ ọ̀rọ̀ yìí á ní bá díẹ̀ díẹ̀ báyìí? Ńgbà ìlú ti pa abọ́ rẹ̀ lọ́mọ rẹ̀ ti họ.
Ọmọ sá lọ. Ẹ wà ní o.
Ó fara sóko.
Ẹ wà ní. Òun nìkan ló lè bá yín bọ òòṣà yìí tó òòṣà yìí gbà.
Pé a wà.
Ẹ wà, ẹ gbọ́dọ̀ má wá rí bí bẹ́ẹ̀ kọ́ ọ̀sọ̀ ò ní gbà. Ntẹ́ ẹ fi wà ní ẹni tó bá mojú Ògún nípa bìnírè. Òun lòòṣà lè gbọ́ tiẹ̀.
Ẹni tó mojú Ògún
Nípa bìnírè. Ẹ fi kan orí yín lẹ́ẹ̀mẹ́ta. Ẹ fi sí ibi ìrọ̀rí yín. Tẹ́ bá sùn, ibi yòówù tí ọmọ náà lè wà, àwọn baba yín yóò fi hàn yín.
Ewé ọgbọ́n tí mo ní ń ṣe àgbo ẹ̀jẹ̀ fún ọmọ yìí rè.
Ifáyẹmí, Ifáyẹmí, àwọn ìlú ń bọ̀ wá bá ọ. O ò sì gbọ́dọ̀ kọ̀rọ̀ sí wọn lẹ́nu, nítorí pé ibi a bá ti bẹ́gi lórí ńlẹ́wé ti rú. Ipò oṣù lẹ̀ṣẹ̀ hù.
Bàbá mi, ọmọ Ajíbọ́sì, ọmọ ẹ̀gbẹ́ bí owó.
Ifáyẹmí.
Padà báyìí. Padà.
Èyí ti rí.
Kí ni mo ṣe? Èyí ti ṣe. Wọ́n ń wọ̀ láàfin. Kí n kábíyèsí tó ni mo ṣe.
Ifáyẹmí, má bá wa lágídí o, bẹ́ẹ̀ má sì jà wá níyàn lẹ́yìn kó o tẹ̀lé wa jẹ́ báyìí.
Dáná mọ̀ ń bọ̀.
Padà bẹ́ẹ̀. Ẹ bọ̀ ní lọ. Ètò àwọn àdúgbò bá sí. Òun dáadáa àdá tó ṣe bọ́ọ̀gùn rán rú wa yìí ni. Lẹ́yìn sí ọ léṣe. Wèrè láì tán. Olóògùn ọ̀wọ́lé. Olúwa mi pè ọ́.
Kéré o! Kéré o! Kéré o! Kéré o! Kéré o! Ọba mi aláyélúwà, kábíyèsí tìlú wa yìí, ó ní kí n sọ fún gbogbo yín, ìsọkùnrin, ìsọbìnrin, ọmọdé, àgbàlagbà, pé ààbọ̀ òòṣà àgùnmọ̀nà, òòṣà àṣẹ̀ǹbáyé ìlú wa yìí lọ́rùn lónìí. Gbogbo wa pátá ni èsì já péjú síbẹ̀. Mo wíire àbí wíire?
Ẹ̀yin ìlú o! Òṣàgùnmọ̀nà ó gbé gbogbo wa o. Òṣàgùnmọ̀nà tá a bọ̀ lẹ́yìn jò ní gbogbo wa la mọ̀ tójú rí àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni. Èyí tó wá láàbọ̀ yìí àwa ò bá lù ú dìtẹ̀. Àbọ̀ àbá ní bọ́. Àmọ́ tá a bá bọ́ ọ̀rọ̀ ń bẹ́ ń di ẹ̀yin ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin ọmọdé àti àgbàlagbà àtẹ̀yìn ìyá tá a fẹ̀yìntì, ẹ jẹ́ àpàdé níbi àti ìṣèpàdé wa lálẹ́ òní. Ibẹ̀ láti mọ̀ bọ́yọ́ tó tó àsìkò láti bọ̀ Ṣàgùnmọ̀nà àbí ò tó àsìkò láti bọ́. Àbí mo ti wí?
Bẹ́ẹ̀ ṣe wí dáa. Ẹ wá wo gbogbo yín kẹ́ tẹ́tí kẹ́ gbọ́. Èyí tó bá dalẹ̀ nu yín kò ní dalẹ̀ o.
Ẹni ó bá dalẹ̀ tó bá lálẹ́ kò ní lálẹ́. Músò músò músò. Músò músò. Ẹ wá mọ́ gbàgbé o lálẹ́.
Kábíyèsí o, kábíyèsí, mo júbà orí adé o. Ẹ gbogbo ẹ̀yin ìlú, gbogbo ẹ̀yin ìlú ayédùn. Kábíyèsí aláyédùn ní kí n ṣàlàyé fún yín pé òòṣà àgùnmọ̀nà tá a bọ níje lò ó tọ́fẹ́ dàbẹ́ ń pọ́ yíwọ́, àti wádìí ń tó ṣẹlẹ̀, a sì ti rí i. Àwọn olòṣì ọlọ̀tẹ̀ èèyàn burúkú èèyàn játijàti kan àní àwà nídìí ẹ̀ àti pé ìdílé àwọn míì ẹsẹ̀ ń tayé wọn.
Olóyè awù.
Kábíyèsí, kí n má tu iṣu désàlẹ̀ kòkò. Kábíyèsí ní kí n má tu iṣu désàlẹ̀ kòkò torí pé àwọn míì ń bẹ pé ẹsẹ̀ ń tayé wọn.
Olóyè.
Ọ̀dà ẹ jẹ́ fi wọn bẹ́ẹ̀. Ẹ a jẹ́ pé mo fẹ́ kó obì bẹ́ẹ̀ tí wọ́n da obì náà tó bí ó sì yàn lónìí.
Olóyè, mo ní ń ọ̀ràn oníṣẹ́ tó ń jẹun.
Mo ní ń da obì ni.
Kò ìkọ́. Bọ́ àyìn.
Mo ní kí n kó obì kiri.
Bọ́ àyìn báyìí báyìí. Obì lè. Kò tọ́ sí yín. Ẹ̀yin kò tí ì tọ́ sí yín.
Kábíyèsí o.
Ifáyẹmí, dákun, Ifáyẹmí dà.
Bàbá wo. Wọ́n ń bọ̀ kábíyèsí.
Yé paripa o, irúnmọlẹ̀ yé pa.
Irúnmọlẹ̀ yé paripa.
Yé paripa o, irúnmọlẹ̀ yé pa.
Irúnmọlẹ̀ yé paripa.
Yé paripa o, irúnmọlẹ̀ yé pa.
Irúnmọlẹ̀ yé paripa.
Ẹnu awo níbà, ẹnu awo láṣẹ, ọ̀gbẹ̀rì ọmọ pẹ́nu awo láṣẹ wa o.
Láṣẹ wà. Láṣẹ wà lóko, láṣẹ wà lọ́la.
Wo lọ́kàn ẹ, olóyè?
Tóbi délé àwọn àrògún ọlọ́mọ ó gboyè o. Èké máa ń ké o, onímọ̀lẹ̀ ò pa òun. Ọ̀dàlẹ̀ máa ń ké o, onímọ̀lẹ̀ ò pa òun o. Ilé ọmọ kí pèké o, fúnra ara ẹ̀ ní ó yọra ẹ̀ láàrin àwo. Òtúrá rera bẹ́ẹ̀ ní òdélé onírà o, òtúrá rera ní òdélé onírà.
Òtítọ́ nu ó mọ̀mọ́ yomi ó jóúnjẹ lọ ajẹyónu ajẹsẹ̀kù mọ́ lòtítọ́ nu ayé ìbà.
Ọ̀ṣàgùnmọ̀nà ooo! Mo lójú oró ni ó léèké omi, òsì bàtà ni ó ti bá wọn lékè odò, òṣùpá ni ó ṣe dọwọ́ bò lójú, ó lé tètè ó ṣe bẹ́ẹ̀ ó gbọ̀run tán-tán-tán, àgùn àlà ni ó ti yọ láàrin àwọn ìràwọ̀. Mo ṣe bí bẹ́wúrẹ́ bá wá kan gidi wọn á dòbúkọ ni, ìran àgùntàn bọ̀lọ̀jọ̀ tán bá wá kan gidi wọn á dàgbò.
Kábíyèsí o. Gbogbo òlu akínkù dúró. Kábíyèsí kẹ pẹpẹpẹ o. Kírúkẹrẹ kọ yọ kabẹ́rẹ́. Ọ̀ṣàgùnmọ̀nà obì rẹ rèé o. Kílùú yìí ó túbà kó tùsẹ́ o. Kí gbogbo wa ó rójú kó fẹ̀ kó máa kálejò mọ́ra o. Obì yẹn. Yéé paripa o, irúnmọlẹ̀ yéé pa.
Irúnmọlẹ̀ yéé paripa.
Yéé paripa o, irúnmọlẹ̀ yéé pa.
Irúnmọlẹ̀ yéé paripa.
Yéé paripa o, irúnmọlẹ̀ yéé pa.
Irúnmọlẹ̀ yéé paripa.
Kábíyèsí, sẹ́ran igbó.
Ó gbó. Kódà ó gbó ju ẹran tó gbó lọ.
Ajá jẹ́ ajá ń polówó orí tẹ́tẹ́ tàgùtàn jẹ́ àgùntàn ń wò sùnùkùn. Adé afọkànlélẹ́gbẹ̀jọ ẹranko tí ẹni ọ̀sán wo oníbodè. Àgbò nìkan nìkan ní ọ̀sán wo oníbodè ó délé ayé tán wọ́n bá méwúrẹ́ bọ̀ pa. Oríṣà agúnmọ̀nà ẹran rẹ̀ rèé o.
Yé! Yé! Èmi ni. Èmi ni. Ah, àmàwò márùn sẹ́mi.
Ọ̀pàpà parada bẹ́ẹ̀gùn bá bọ́ ọ́nú aṣọ ìparadà ni.
Mo kí gbogbo ẹ̀yin ìlú o. Ẹ ní ṣìṣe. Ẹ ní ṣìwà o.
Àṣẹ.
Ọkẹ́yìn olóyè ìlú.
Kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ ní ṣìṣe o.
Àṣẹ o kábíyèsí.
Ẹ rójú ayé àbẹ́ ẹ rójú ayé?
A rí o, a rí.
Ẹ rí i.
Àbẹ́ẹ̀ ni kábíyèsí, arójú ayé a rí. A rí wọn o.
Tó ẹ̀yin ìlú, ẹ róòótọ́ àbẹ́ ẹ róòótọ́?
A rí.
Ẹ wá wò mí o. Èyí tí mo fẹ́ wí lónìí ó dèpè. Èyí tí mo fẹ́ wí lónìí ó dègún. Èyí tí mo fẹ́ wí lónìí ó dìre. Àṣà ń bàbá mi ń bẹ lẹ́nu mi. Ìtẹ́ ìbalẹ̀ kọ́ mọ̀ sí. Ẹ̀yin látòní lọ ṣe é rí obìnrin? Ẹ yọ̀ǹda rẹ̀, ó ti dẹrun òòṣà.
Kábíyèsí o.
Ó ti dẹrun òòṣà. Ṣé ẹ rí pọ̀ òòṣà ti mú un? Bẹ́ẹ̀ ṣe nǹkan kan fún, bẹ́ẹ̀ ṣe nǹkan kan fún, òun gan lè jẹ́ra rẹ̀ bó ti wà. Àmọ́ àṣẹ mi ni ẹ fi ilẹ̀ yóò máa tọ́jú àwọn òòṣà yìí. Gbogbo iṣẹ́ tó yẹ kí abọ́ rẹ̀ ó máa ṣe lójú ayé rẹ̀ tí òjò dúró sí yóò máa wá dúró.
Sẹ́yìn ààbò rẹ̀ tá a bá yàn yóò mọ̀ sí. Àṣẹ mi nu.
Àṣẹ́gun kábíyèsí o.
Ìkíní, ìkejì, tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wọ́n rò ó nínú odò okùn mi pé ká foríjì ìyálóde òṣìkà yìí. Ọ̀rọ̀ rẹ̀ ò sì yà mí lẹ́nu. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà àdàpè ni pé ẹ pé èèyàn kan ìyálóde, ṣé bá jẹ́ pọ́nbélé ni?
Bẹ́ẹ̀ni.
Lónìí mo wá gbọ́ oyè ìyálòde kù nílé wọn pátápátá porogodo. Ìyálọ́jàdà.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ̀yin ìlú ẹ̀ ń gbọ́ mi, ṣé ẹ̀ ń gbọ́ mi yé? Ṣé ẹ gbádùn?
Agbádùn kábíyèsí.
Látòní lọ, ìyálọ́jà.
Kábíyèsí o.
Oyè ìyálòde ti wálé yín.
Ah, kábíyèsí, èmi nìkan tó gbogbo ìlú ẹ bá ń dúpẹ́.
Ìyálóde ẹ bọ́.
Ayé mi dà, sẹ́yìn ni àbí?
Ó kù nìbọn ró o. Ẹ̀yin mo bá ṣe kinní kan o, àtọ̀sí èyí tí mo ti ṣe yìí tí yóò jẹ́ ọ̀nà àrà ọ̀tọ̀.
Kábíyèsí o.
Téèyàn kan ò ṣe rí. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀ ìdílé ìyálóde yìí àtijọ́ nìkan wọ́n ti ń jẹ ìyálóde, ṣùgbọ́n a ti gbé kù nílé wọn, a ti gbé wá sílé ìyálóde tuntun. Bákan náà, ṣé ẹ mọ̀ pé ilé wa nìkan ní ìjọba ńlẹ̀ yìí nílùú Ayédùn? Ẹ̀yin látòní lọ yóò di ìdílé méjì. Ẹ wo, mo bá ti wọn nílùú ló lè ṣe ìlú rẹ̀. Èmi mo nílùú àwọn bàbá mi, àwọn bàbá mi ló ní mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin Fáyẹmí. Bọ́ì. Gbogbo ilẹ̀ wọn bàbá ọmọkùnrin yìí.
Àmàwò márùn.
Àmàwò márùn. Ẹ sì mọ̀ pé obìnrin ló ṣòǹfà ikú rẹ̀. Àbẹ́ ẹ̀ ti rí dájú báyìí. Látòní lọ, ìdílé Fáyẹmí àti ìdílé wa ni ó máa jọba.
Sọba làṣẹ o.
Bẹ́ẹ̀ni, àmọ́ kó wá lè dá yín lójú pé mo sọ láti inú odò okùn mi ni. Fáyẹmí.
Kábíyèsí o.
Wọ́n fẹ́ jọba lójú ayé mi. A lè ti gbọ́ ilẹ̀kẹ̀ sí Ọlọ́run.
Ah, kábíyèsí, olórí ṣe sùúrù.
Kábíyèsí o. Kábíyèsí. Kábíyèsí o.
Ibi tó bá kọ́ ọba kú ọba mi yẹn jẹ kábíyèsí.
Bó ti wù mí nù, ń bọ̀ ń èdè. Gbàdánù.
Kábíyèsí.
Apá àlàáfíà là máa fi sí.
Kábíyèsí.
Yóò yẹ ọ.
Àwíṣẹ àfọ̀gbọ́n.
Yóò dà fún ọ.
Àṣẹ kábíyèsí.
Ìlú ò ní túmọ̀ lórí.
Àṣẹ kábíyèsí.
Ojú ò ní tì ọ́.
Àwíṣẹ àfọ̀gbọ́n.
Ò ní ṣílẹ̀ tẹ̀.
Àṣẹ o.
Ò ní ṣìṣe o.
Àṣẹ kábíyèsí.
Pòfin ìlú mọ́ o, àwọn ìlú rèé o. Àwọn ìlú ayédùn rèé. Pòfin wọn mọ́ o. Àwọn tí ń bẹ lẹ́yìn orò rèé o. Àwọn tí ń bẹ lẹ́yìn ìlú rèé tìlú fi ń tùbà tìlú fi ń tùsẹ̀. Ọgbọ́n mi àbọ̀ oṣù.
Kábíyèsí o.
Sọ̀ ń gbádùn mi.
Mo jẹ́ ayé.
Bó ti rí nù. Ṣé àwa rí i ká ẹ lè mọ̀ pé àṣà bàbá mi ń bẹ lẹ́nu mi? Pé ká tó fèèyàn jọba lásán, pé ká tó gbé wọ̀pì bí ọ̀nù tá à ń pè lọ́ba. Wọ́n fi hàn yín lónìí. Ẹ gbọ́, ẹ̀yin ẹ̀rọ bá mi lọ́yànù.
Níbo?
Ẹ ṣayé eré o, ẹ ṣayé eré. Òótọ́ ni ó lékè, òdodo ní pàtàkì.
Kábíyèsí, kábíyèsí. Ẹ bá mọ́ lórí o, ẹ bá mọ́ lórí, ẹ mú, ẹ mú, ẹ gbé, ẹ gbé olórí dákun.
Ọ̀tún ẹ fílẹ̀ ara rẹ̀, ẹja dágùn ọ̀fẹ́ sí, ẹja dẹ́gùn ọ̀fẹ́ sí. Kábíyèsí o. Kábíyèsí o. Mo fẹ́ràn yín tipẹ́tipẹ́.
Kábíyèsí.
Èmi lọ sí mẹ́wọ̀n. Ọ̀yà Ibẹ̀ ká yẹ bọ́sáyé rẹ, bọ́sáyé rẹ.
Mo wá kí kábíyèsí.
Tó gbogbo ìlú ayé dùn. Adúpẹ́ o, ọba wa ti lọ, ṣùgbọ́n kó tó lọ ó ti fọba tuntun lọ́lẹ̀ o, àti lọ́ba lóyè ẹ̀ẹ́n, a sì ti ní ìyálóde tuntun. Kẹ́ni ẹnu rẹ̀ ọ̀tọ́rọ̀ mọ́ gbogbo yín àti rójú àṣẹbí àbẹ́ rójú àṣẹbí.
Ari, ari.
Tó àwọn baba mọ́nímọ́ní wọ́n ní ọba tó jẹ tó fi hàn lọ́lẹ̀ ó kọ rẹ̀ ò ní parẹ́.
Èyí tó sì jẹ́ tó fàyàn tú orúkọ rẹ̀ náà ò ní parẹ́ o. Àti dúpẹ́, àti rí ìyálòde oríṣiríṣi, a sì ti rí àwọn olóyè ọ̀bàyéjẹ́. Ìyálòde kan àní ọ̀bàyéjẹ́, àti wá ní ìyálòde tuntun tí ọ̀tá yé ṣe tí gbà rẹ̀ ó tó wá lọ́rùn. Kẹ́ni ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sá dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ sún ẹ̀yìn, ẹ sún sẹ́yìn. Torí náà àti dúpẹ́ àti lọ́ba tuntun. Ẹ̀yin ìlú ayédùn, àti lọ́ba tuntun, ọba tuntun wa rèé o. Nítorí náà ẹ wọlé kẹ́sẹ̀ kábíyèsí fọ́ba tuntun.